Fashion and Spiritual Item Store. Gbogbo lòwò ní kí gbogbo àwọn customer wọn lè wà ókè.
Òun lẹ ti gbọ́ yẹn, gbogbo lòwò nílé iṣẹ́ Lady K African Store. Ẹ̀yin tí YouTube, mo ti rí pé wọ́n ti dá mi lóhùn wípé ó mú yes ní YouTube. Facebook wa náà kọ́, ṣó mú yes ní Facebook? Ẹ̀yin tí Facebook, ẹ bá wa confirm ẹ̀. Okay.
Ẹ̀yin tí YouTube, mo ti rí pé wọ́n ti dá mi lóhùn wípé ó mú yes.
Ẹ ṣeun, ẹ ṣeun. Yá, ẹ káàbọ̀ sórí ètò. Yẹ bá mi ṣe. Ẹ̀yin tí TikTok, ẹ bá mi tap. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa màmá tó bí Aládò Comedy àti olóyè Sunday Igboho. Ìdí tá a ṣe fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, ọ̀rọ̀ yẹn ó ṣe pàtàkì, ó ṣe kókó, ó ṣe pàtàkì, ó ṣe kókó. A gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ ganu sí i. Iṣẹ́ nìyẹn, iṣẹ́ nìyẹn. Àmì Jésù, àmì, àmì, àmì. Ẹ ṣé bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ mummy mi Comfort, God bless you ma. Thank you so much, thank you, thank you, thank you. Ẹ ṣé gan-an. Àwọn náà bá mi sọ wípé yes, ó mú yes. Ẹ̀yin tí TikTok, mi tí mi comment títí yín o. Ṣó mú yes lọ́dọ̀ títí yín náà? Ṣó mú, ṣó mú, ṣó mú, ṣó mú? Ẹ bá mi gbọ́wọ́ lé, kẹ bá mi share, ẹ bá mi tap, ẹ bá mi tap. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé Lady K wá ta lẹ́nìí. Ẹ ó tó jọ́ mẹ́ta. Yes, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ mi, mo kí yín, ẹ ṣeun gan ni. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ jọ̀ọ́, bẹ́ ṣé nìyẹn, máa bá mi share program yìí kí n ṣe quick one mi nípẹ́ lórí ètò. Ẹ já gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ láti Jésù. Ayérayé, ọba àwọn ọba, mo gbé yín ga, mo ṣe yín lọ́ba. Mo tún dúpẹ́ fún oore ọ̀fẹ́ àti àǹfààní tẹ́ tún fún mi lọ́jọ́ èní láti tún lè lanu sọ̀rọ̀, láti tún lè kọjú sí o àwọn ènìyàn wa. Mo sọ wípé ẹ ṣé, ẹ̀mí mímọ́, ẹ ṣé. Mo dúpẹ́ lórí gbogbo àwọn tó ń wọ̀ mí. Ẹ jẹ́ kíbi kó ṣẹlẹ̀ sí wọn. Pátá Israel, ẹgbà ọpẹ́. Kìnìún ẹ̀yà Júdà, ẹgbàáyè. Mo dúpẹ́ lórí gbogbo Lady K fans all over the world. Mo sọ wípé ẹ ṣé o. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Yá, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin Lady K fans, gbogbo ẹ̀yin Lady K fans. Eya, thank you sir, thank you, thank you. Ẹ ṣeun sir, God bless you, God bless you sir. Gbogbo ẹ̀yin Lady K fans, mo dúpẹ́ lọ́wọ́ yóò yẹ bá mi pé wọ́n gbọ́ra ayé. Ẹ̀yin tí TikTok, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ah, kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ TikTok wa lẹ́nìí? TikTok tó yẹ pé ká máa tí ì tán ni àwọn èèyàn ti gba notification, wọn ti wà ń bí. Àmọ́ máa ti tán náà sí, ó máa ti lọ sí bíi 6 minutes or 5 minutes. Kí ló mú? Ó mú yes. Okay, wá bá mi tap. Bó ṣe mú yes, ẹ bá mi tap. Now, lórí awuyewuye ọ̀rọ̀ tó ń jà nílẹ̀, òun lèmi náà fẹ́ kí gbogbo ẹ̀yin olóye, onímọ̀, onílàkàyè kájọ ṣe kíni, káwa náà jọ gbẹnu sí i, nítorí wọ́n ní àìbáwọ̀ sí níbẹ̀ ni àìbáwọ̀ dá sí i. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó tó kéèyàn dá sí i. Gẹ́gẹ́ bí mo ti ṣe promise gbogbo ẹ̀yin fans mi, gbogbo ẹ̀yin olólùfẹ́ Májàsọ́lá Ìgbòho ṣà ẹkùn ọkọ̀ òkè, wípé tí gbogbo ènìyàn, especially àwọn obìnrin tó wà lórí social media, pé tó bá ń bú olóyè, mi ní down, mi ní fèsì. Ṣe mọ reason tí mi ò ṣe ní down? Obìnrin tó bá ní ọkọ nílé, tọkọ ẹ̀ wà òkè, tọkọ ẹ̀ ga, tó jẹ́yàn nínú ayé, wàláì kò ní bá wọn bú Sunday Igboho. Ìdí tí mi ṣe ní dá àwọn obìnrin yẹn lónìí yẹn. Obìnrin tó bá ní ọkọ ńlé, tí ọkọ ẹ̀ sì ṣe kíni, tó ní àlùbáríkà, tí ọkọ ẹ̀ ṣe mú yangàn láwùjọ, tí ọkọ ẹ̀ dẹ̀ jẹ́ aláàánú mẹ̀kúnnù, kò ní bá wọn bú Sunday Igboho. Ìdí tí mi ò ṣe ní bá wọn bú ìkọ̀kọ̀ náà àwọn obìnrin tó bá bú Sunday Igboho nìyẹn. Mo ti sọ̀rọ̀ yẹn láti bí 2 weeks ago, tá àtẹ̀wá túmọ̀ wípé àwọn kan tí wọn ò dárò jinlẹ̀, wọ́n sì máa padà bọ́ síta wá bú olóyè. Owó ẹ̀yin owó ẹ̀yin àgbàdẹ ni wípé ẹni tí ò bá nírú ẹni kò lè mọyì ẹni. Obìnrin tó bá nírú Sunday Igboho nílé ní ọkọ, wàláì kò ní bá wọn bú. Kò sí nǹkan tí Sunday Igboho lè ṣe. Tó bá ní ọkọ tó wà responsible, tó ní ọkọ tó gbádùn, tí ìgbé ayé òun àtọkọ ẹ̀ tó jọ mú yes, kò ní bólóyè Májàsọ́lá. Ṣùgbọ́n obìnrin tó bá bọ́ síta tó bá bú olóyè, ẹ ti mọ̀ wípé ẹni tí ò ní ru ẹni ni kò lè mọ iye ẹni. Ìyà oko ń jẹ wọ́n, ìyà àìní ọkọ gidi, àìní ọkùnrin alálùbáríkà, àìní ọkùnrin tó ṣe mú yangàn láwùjọ, ó ń jẹ wọ́n. Sòkò sọ́gbọ́n jealousy yẹn ó máa wà bẹ́ẹ̀. So èmi ò lè bá wọn bú àwọn obìnrin yẹn. Ṣùgbọ́n àwọn ọkùnrin tí wọ́n ní ẹpọ̀n méjì, tó bá wá bọ́ síta tó bá bú olóyè, wọ́n láì má dá wọn lóhùn, àfi tí bá rí fídíò náà. Yàtọ̀ sí àwọn ọmọ rádaràda, àwọn ọmọ òṣì, àwọn ọmọ ìbànújẹ́, àwọn ẹbí lè ní ọmọ bíi ti Funny Thinker. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ṣèlérí wípé tí Funny Thinker bá campaign fún olóṣèlú kankan, màá bọ́ta fún láàárọ̀, màá bọ́ta fún lọ́sàn-án, màá bọ́ta fún lálẹ́. Ṣùgbọ́n mo wá jókòó, mo wá wo ìrìn àjò ayé Funny Thinker lẹ́nujọ́ mẹ́ta yìí, mo rí wípé kò deserve kí èmi Àyọ̀ká kí n ti torí títí ẹ̀ máa tan kámẹ́rà. Ẹ̀yìn lọ́mọ ìdíyẹ tọ̀yà ẹ̀, ọmọlẹ́yìn ló jẹ́ sí mi. Ẹnu mi gbà, kì í ṣe ti ìgbéraga. Ẹ gbọ́, ọmọlẹ́yìn ni Funny Thinker jẹ́ sí mi.
Kò ń ṣerú Funny Thinker ni màmá bá ṣe fà mí fà ẹ́ lórí social media ní gbogbo ọ̀nà. Mi ò ń ṣe gbẹ́ so kò ń ṣe irú ọmọ yẹn tí ò tí mọ ibi táyé ẹ̀ máa end sí, tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò ayé ẹ̀, tó wá ń bá wọn lọ́jà yẹn wàràwàrà. Kì í ṣe irú ọmọ yẹn ni màmá tì torí ti tiẹ̀ tó system wípé mo fẹ́ jókòó, mo fẹ́ rojọ́. Ṣùgbọ́n tó bá jẹ́ àwọn ọkùnrin tí mo wo wọ́n pòkè ẹ lọ́jọ́ lórí, ṣùgbọ́n làákàyè wọn sá lọ, tó bá bú olóyè Sunday Igboho, máa jáde fún wọn, máa bú wọn padà, máa bú wọn kọjá bí wọ́n ṣe lérò, máa jẹ́ kó mọ̀ wípé bólúbàdàn Adéyẹmọ bá wọ ṣòkòtò pépé, ó mẹgbẹ́ bàbá lákùbàbà ẹni tó ń ṣe, kì í ṣe irú àwọn játijàti yẹn. Now, lórí saga tó ń lọ lọ́wọ́ láàrin Funny Thinker àtolóyè Májàsọ́lá ahel, mo kí ẹ, àti kí ló ti pé, àti Babaládò, mo rí fídíò tí màmá Babaládò ṣe. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ bá mọ màmá yìí, gbogbo ọ̀nà tẹ́ bá lè gbà, kí ló ń ṣẹlẹ̀ sí TikTok wa? Ṣé verification tí mo ṣe recent ló kó bá kinní ni? That is why when they send message to me to do kankan lórí àwọn ọ̀rọ̀ kìíní, bí òun fẹ́ ṣe kó má lọ jẹ́ àwọn hacker ni. TikTok wa orí báyìí náà, ẹ̀yẹ yẹn jẹ́ kí n kọ́ tẹ̀ kí n reload ẹ̀ padà. Ẹ má bínú, bí akadẹ̀ fílẹ̀ ká máa lò bẹ̀. TikTok yẹ pé kí n má tí lò ó dèrò á ti kú bẹ̀. Ẹ jọ̀ọ́, yín tẹ́ wàá bẹ̀, ẹ bá mi tap, ẹ bá mi tap, ẹ bá mi tap, ẹ jọ̀ọ́. Mo wá rí fídíò tí màmá Babaládò ṣe. Ẹ̀yin tí ẹ bá mọ màmá tó bí Babaládò, àbí tí ẹ bá mọ Babaládò fún ara ẹ, bá mi ju fídíò ìsìn. Mo fẹ́ kí fídíò yìí kó dọ́dọ̀ àbíamọ tó tọ́. Ó rí ẹ̀ka tó rí wa àbíamọ tó máa gbójú gbóyà, tó máa jáde bí màmá Babaládò. Mo wo fídíò yẹn more than four times. Ẹ gbọ́, mo wo fídíò tí ìyá tẹ̀ wò lẹ́gbẹ̀ẹ́ olóyè Májàsọ́lá, fídíò tí ìyá yẹn ṣe, mo wo more than four times. Tí bá wá scroll lọ lórí Facebook láti àná tí màmá ti ṣe fídíò, tí bá yẹ lọ́tọ̀ èèyàn kan tẹ́ni yẹn bá post ẹ̀ tí Facebook tún gbé wá, màá tún dúró, màá tún tún wò láì ṣe pé mi ì tí wò tẹ́lẹ̀. Kí ni mò ń wò bẹ́ẹ̀? Mò ń wo súrà bí amọ tí ò ní fojú sunkún ọmọ lára màmá yẹn. Ẹ gbọ́ mi, èmi àti bàbá Ládò ń ṣọlọ́rọ̀. Mo rántí pé mo pè rí lẹ́ẹ̀kan nígbà tí mo wà Nàìjíríà. That was 2023, and the reason why I called him, màá sọ ní gbangba ta léde. One of my daddy, bó tẹ̀ pé mo ti lose contact wọn, wọ̀dẹ̀ pè mí láti gbà wọ́n wà nílùú America, is a father, because I remember when I was in Nigeria, bàbá yẹn kọ́ lè dédé pè mí báyìí, "Lady K, ṣẹlẹ̀ ló wà?" Wọ́n á kí mi, wọ́n á kí mi, wọ́n á kí mi. Tó bá kí mi lọ kí mi bọ̀, wọ́n á ju 100,000 sí mi. Tó bá kí mi lọ kí mi bọ̀, wọ́n máa ju 50,000 sí mi. So kò síjọ́ tí kò wọ́n bá fi lè wọlé, tó bá kí mi báyìí, owó ló fẹ́ send. But èmi jẹ́ èèyàn kan tó jẹ́ wípé mi ò ní tìtorí wípé o fún mi láǹfààní àti máa gbárùkù mọ́ ẹ, àti máa kí, àti máa ṣe kí wá misuse ẹ̀, mi ò pè wọ̀. Then wọ́n wá fẹ́ wálé wá ṣe wedding, wọ́n fẹ́ wá ṣe tún mi gbé, wọ́n invite mi, mi ò lọ. And the reason why tí mi ò fi lọ ni wípé ó bọ́ sásìkò tí mo fẹ́ fi Nàìjíríà sílẹ̀, so mo miss wedding yẹn. Tí ó bá ṣe pé ó bọ́ sásìkò ni, mi ìbá dòṣogbo níbi wedding yẹn. And thank God mi ò tí ì gbaṣọ wedding níbi tá a máa ní mo gbaṣọ mo sá lọ. So mo lose contact daddy yẹn. And the reason why tí mo ṣe wá pé bàbá Ládò nígbà yẹn ni pé daddy yẹn ni wọ́n pè mí, wọ́n ní, "Lady K, mo rí iṣẹ́ ribiribi tí Alhaji Oríyọmí Hamzat ṣe." So bí atọ́ bá wo fídíò, wọn á lè mọ̀ pé àwọn ni mò ń sọ. Wọ́n ní àwọn wish kó jẹ́ wípé owó táwọn máa ń fún àwọn èèyàn káàkiri yẹn, káwọn máa ń rú sí orí program Alhaji Oríyọmí láti máa fi help àwọn èèyàn. Wọ́n ní kí lórí sí? Mo ní, "Daddy mi, nǹkan tó dání." Mo lè mi gò ń láì kéèyàn kọ́ máa waste owó fún àwọn tí ò gbádùn. That is why you cannot just come in sí pé oníṣòro kan bí nídìí ẹ lóhùn gbà kan ni mo máa ń ṣe ọmọ kan, ọmọ àlè fowó ṣe sàrà. Mo mọ ìyàwó tó ti pè mí lẹ́nìí sí ìkan tí ẹ pè mí, òun fẹ́ ra ticket, òun fẹ́ padà sí Nàìjíríà. Àtọ́dún tóun ti wà nílùú òyìnbó kò gbé òun, ó wá fẹ́ relocate. Wàhálà, mi ò gbé kọ́ ẹ̀. So tó bá wo ṣe ìkẹlẹ̀ mọ́ pé mo rí message, mo gbọ́ gbogbo voice note, mo bọ̀ mi ò gbé ni, because kò possible. Ìwọ tó lò wà lù òyìnbó, I think ó dà pé kiri ló wà, Japan or something like that ṣá. Èmi tí mo wà Canada ní kí n tí wá bẹ wọ́wọ́ ticket kó wá fi lọ lé tó fẹ́ lọ ṣe biometric Canada. Ah, mo sorry gan, mi ìdílé ẹ lóhùn. So gbogbo àwọn kan bẹ́ẹ̀ yẹn, èmi ò like ẹ̀ kéèyàn kọ́ máa fowó ṣọmọ kọ́ mọ́ àlè. Tó bá fẹ́ fi owó ṣètọrẹ àánú, ṣé síbi tó lórí inú tínú àwọn áńgẹ́lì gan máa dùn sí ẹ. Daddy yẹn ló wá pè mí pé so kí n jọ àwọn nídìí contact Alhaji Oríyọmí Hamzat, pé sísìn èmi náà wí wípé nǹkan tó dáa làwọn fẹ́ ṣe, pé àwọn fẹ́ máa wo owó àwọn sí orí platform Alhaji Oríyọmí Hamzat. Inú mi sóòdùgbò, ayọ̀ mi kú. Wọ́n ní kí báwọn wá nọ́mbà Alhaji Oríyọmí. Wọ́n wò pé àbáwo ni mo ṣe lè ṣe o, ibo mo ti fẹ́ get ẹ̀? Mo wá lọ sórí page Babaládò. That was 2023. Mo wá dórí page ẹ̀, mo rí phone number, mo dẹ̀ ti rí ní ọ̀dọ̀ Alhaji Oríyọmí rí. Mo wá sọ fún pé, "Babaládò, èmi Lady K mo ń sọ̀rọ̀." Ó dẹ̀ kí mi. Tí ẹ bá bá Babaládò sọ̀rọ̀ wọ́dọ̀wọ́, ẹ rí súrà ọmọ rere. Súrà yẹn náà kẹ̀dẹ̀ ni mo rí lára màmá yìí pẹ̀lú fídíò tí ìyá yìí ṣe.
Mo wá fi mọ̀ pé yes, ilé eré lọ́mọ yìí ti jáde. Kò sí ni tí ó bá ṣe oṣù ayé àti àjẹ́ ayé, ọmọ ayọ́dún sí, nítorí abiyamọ ló bí, kì í ṣe abiagba bí àwọn tó bí Funny Thinker. Ó wá sọ fún mi, ó ní, "Yes ma, bàbá yìí send nọ́mbà bàbá Alájọ Oríyọmí, máa send ẹ̀ sí yín sir," with respect. Ẹlòmíì wà tó bá béèrè fún nọ́mbà èèyàn lọ́wọ́ ẹ̀, ọmọ bùgá sí ẹni. Ọmọ ìdámilò with respect, ó dẹ̀ send nọ́mbà Alájọ Oríyọmí sí mi. Ní ìgbà Alájọ rí o, ẹsẹ̀kẹsẹ̀ mi náà dẹ̀ forward ẹ̀ sí bàbá tó nìdí ẹ̀. Bàbá yẹn dẹ̀ pé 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 pé, wọn ò gbé kọ̀. Bàbá yẹn tún pè mí pé, "Lady K, ṣé wrong number ló fún mi ni? Ṣé inú ẹ̀ ò dùn sí nǹkan tí mo fẹ́ ṣe?" Mo ní, "Daddy mi, inú mi dùn sí, inú mi dùn sí. Nígbà tí ṣe pé mo pè yín pé ẹ̀ lọ́dàdì ẹjọ́ sà, mo nínú owó tẹ́ ẹ̀ send ẹ̀ sí mi, mi ò tiẹ̀ ṣe rí. Without doing that, ẹ kò dédé pè mí 50,000, 100,000, ẹ send ẹ̀ sí mi bẹ́ẹ̀. So why tí mi wá bínú sí yín? Mo ní nọ́mbà tí mo bá yín get nìyẹn." Bàbá yẹn dẹ̀ wípé owó ti pé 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 nọ́mbà yẹn, ìgbà mi kò tiẹ̀ ní lọ, ìgbà mi àkọ́ máa rí gidi. Mo wá sọ fún wọn, mo náà bàbá aládùn ni mo ti gbà á. Mo ní sọ mi ò mẹ́ni tí mo tún lè pè pé mo nídìí nọ́mbà Alhaji Oríyọmí Hamzat. Bí mo ṣe láǹfààní àti bá bàbá aládùn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan nìyẹn. And since then, mi ò dẹ̀ ti tó yẹ pé padà pé nọ́mbà tó fún mi kò gbádùn, kò lọ, àwọn tó ń pè kò lọ, mi ò ever. That is me. Now, kí ni mo wá fẹ́ fàyọ nígbà tí mo wá rí apology video tí màmá yìí ṣe láti fi bẹ̀ Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá? Àánú abiyamọ dẹ̀ ṣe mí. Mo wá gbàdúrà pé Ọlọ́run o, má jẹ́ kí bàbá ládùn wo ọlá ohun tó ṣẹlẹ̀ sí màmá ẹ̀. Ẹyẹ yọ, ó rí ó lágbára díẹ̀. Ẹ jọ, ṣé kámẹ́rà mi wà òkè? Because òun yẹn tí ó ti ń wọlé wá. Ó lágbára fún òbí láti bọ́ síta sórí social media, kó kúnlẹ̀, kó dẹ̀ máa bẹ̀bẹ̀ nítorí ọmọ. Ìyá yẹn, wọ́n bring ara wọn down pátápátá, wọ́n sọra wọn di aláìlẹ́nìyàn, wọ́n sọra wọn di aláìní kankan, tí Ọlọ́run dẹ̀ máa jẹ́ kó ní tó máa wá ga, táwọn náà dẹni táyà máa bẹ̀rẹ̀ tó máa wárí fún ní ọ̀nà tó dáa. Màmá yẹn bọ́ síta. Ṣe rí abiyamọ tó bá fẹ́ kí ọmọ òun yè, òun ló máa ń gbẹ́rù gbèsè tí màmá yìí gbé o. Abiyamọ tó bá fẹ́ jẹ́wọ́ ọmọ ló máa ń gbẹ́rù gbèsè tí ìyá yìí gbé. Kò ní wọ wípé ọmọ mi náà mọ̀yàn, ọmọ mi náà ní gínú ọgbà, sọ kò sí ohun tẹ́ lè ṣe fún. Màmá yìí bọ́ síta pẹ̀lú ìrẹ̀lẹ̀, màmá yìí dẹ̀ kúnlẹ̀ lórí social media. Ah, kábíyèsí Ẹlẹ́dùnmarè, gbogbo ẹ̀yin tẹ́ wo fídíò yìí, ẹ bá mi máa ṣàdúrà fún màmá tẹ́ wò lójú fídíò yìí pé wọ́n á jẹ̀wọ́ ọmọ. Aláàdó ò ní tẹ aṣọ àgbà mọ́lẹ̀, aláàdó ò ní ṣọ́kú, ibi dáadáa, ibi ayọ̀, because kí ìyá tó lè bọ́ síta wá bẹ olówó àbí ọlọ́rọ̀ àbí ẹni tó mọ ènìyàn nítorí ọmọ, ìyá yẹn náà fẹ́ kọ́ ọmọ òun jẹ́ èèyàn ni ó. Ó fẹ́ jẹ́wọ́ ọmọ ni, kò fẹ́ kọ́ ọmọ ẹ parẹ́ máyé lára. Ìyá tó lè bọ́ síta, tó lè wá bẹ̀rù Sunday Adéyẹmọ Ìgbòho ṣá ní orí social media, kábíyèsí Ẹlẹ́dùmarè, màmá yẹn ru àròjinlẹ̀ wípé yes, ọmọ mi náà gbọ́dọ̀ jẹ́ èèyàn bí ọmọ Adéyẹmọ ṣe jẹ́ èèyàn. Gbogbo abiyamọ tó wá wò mí, ẹ ṣàdúrà fún màmá yẹn kó má fi ojú sunkún ọmọ. Èmi ti ṣàdúrà fún wọn ní kọ̀rọ̀, mo ṣe ní gbangba. Bí mo ṣe wo fídíò yẹn ni mo ń sọ wípé Olúwa, ibi tí wọn ò lérò wípé bàbá aládùn lè dé láyé ní dáadáa, Ọlọ́run, mo débẹ̀, má jò bá wọn náà jà wàràwàrà. Ọmọ mi à wà nínú ayé, a máa lówó, a máa lówó, a máa lówó, a máa lówó, a máa bùgá, a máa bùgá, a máa bùgá, a máa bùgá. Nígbà tí ò mọbi tóun máa parí ẹ̀sìn, àwọn ọmọ kan ti bùgá owó ní Nàìjíríà yẹn lánàá, àgbúrò wọn mọ́. Èmi ò robi sọmọ lọ́mọ, mi ò bá tọmọ lọ́mọ jẹ́, ṣùgbọ́n màá fi ẹnu mi yìí, màá fi ṣe àkàwé ọ̀rọ̀. Màmá yẹn pé àwọn èdè kan, wọ́n ní arúgbó ara làwọn fi bí bàbá ládòó. Mo wo fídíò màmá ìṣe, mi ò mọ bí mo ṣe lè ṣàlàyé ẹ. Ẹ káàbọ̀ sórí ètò, mo kí yín gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ ní, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Gbogbo yín pátápátá ni mò ń kí. Màámi, mo kí ẹ̀yin náà. Ẹ jẹ́ pin comment iṣẹ́. Gbogbo ẹ̀yin tí mo pin comment yẹn, gbogbo yín ni mò ń kí. Ẹ bá mi máa ṣí ètò bẹ́ẹ̀ ṣe wọlé, ẹ bá mi hashtag bàbá Ládò, bó sì jẹ́ bàbá ẹ̀ lẹ́ bàbá mi ju fídíò sí. Abiyamọ nìyá yẹn. Ẹ̀yin tí TikTok, ẹ jẹ́ àkọ́tì TikTok yìí, ìgbádùn bó ṣe ṣe. Ẹ jẹ́ kọ́tẹ̀ kí come back to life. Mi like bí TikTok mi ṣe rè láàárọ̀ yìí. Bóyá wọ́n ti enter TikTok mi too, I don't know. Má fún mi ní copyright jọ. Yes, ẹ jẹ́ go live padà. TikTok yẹn ò rí rárá. Màmá yẹn wá bọ́ síta, màmá yẹn wá kúnlẹ̀, wá bẹ̀bẹ̀.
Wọ́n ní tọmọdé bá pa ẹja, á dájẹ, tó bá pa àrọ̀ gidigba, á gbé káwọn òbí ẹ̀ mọ́lé. Bàbá Aládò tí ìyá ẹ̀ bọ́ sórí social media, kì í ṣe pé bàbá Aládò ṣẹ́ o, ọ̀rọ̀ lọ́rọ̀. That is why mo máa ń sọ fún àwọn ọmọ wípé ẹ má lọ́rẹ̀ẹ́, ọ̀rẹ́ máa ń kó báyọ̀ ni. Tó bá fẹ́ ní ọ̀rẹ́, wojú ọ̀rẹ́ tó máa ní. Má nífẹ̀ẹ́, má bá ọ̀rẹ́ tó bá ti fẹ́ràn owó, má bá rè. Ọ̀rẹ́ tó bá fẹ́ràn owó, tí ọmọ bá bá rè, ọmọ yẹn máa kọ́kọ́ kúkọ́ lára ẹ̀, because ọ̀rẹ́ tó fẹ́ràn owó, kò sí nǹkan tí ò lè ṣe láti fi rówó. Tó bá ní ó yá, ti aṣọ àgbà mọ́lẹ̀ kó fi kó ọlá àti ọrọ̀ jọ, ó ready àti tẹ̀ mọ́lẹ̀. Tó bá ló yá yàká gbá àgbàlagbà lójú kó fi kó owó jọ, kó ṣàfi lówó, ó máa ṣe. Irú ẹ̀ ní gbogbo etí Funny Thinker ń ṣe yẹn. Funny Thinker rí rẹ̀ nírí wípé ojú ọjà lòun wà báyìí, òun rèdì lọ́wọ́lọ́wọ́, òun ṣe gbá, òun ṣàwo. Ó wá wá àwọn tó lórúkọ nínú ayé. Ìdí tí mo máa fi bẹ Ìgbòho ìṣáná tó ní ọmọdé yìí, wá àwọn tó lórúkọ nínú ayé tó fẹ́ fi ṣe àkàbà. Ó dẹ̀ fẹ́ lò wọ́n fi ṣe àkàbà ní ọ̀nà tí ò dá ni, kì í ṣe lọ́nà tó dá. Kò wá ní èròjìnlẹ̀ wípé tó bá lu àwọn tó ga, tó lówó, tó lórúkọ nínú ayé, tó bá fi gun òkè, tó gun òkè yẹn bàṣàbàṣà, bó ṣe gun bàṣàbàṣà ló ṣe máa lọ lẹ́gbẹ̀ẹ́ yìí. Kò lè lọ títí. That is life, especially ogun ayé Nàìjíríà. Kò lè lọ títí. Ìgbòho tí wọ́n kó onílé àti àlejò mọ́ra, I'm sure Baba will have learned one or two things from these so-called guys. Bàbá máa ti learn one or two things látara àwọn ọmọdé yìí. Ohun tí àwọn ọmọ wọ̀nyí ṣe, ohun tó lè dínà oore mọ́ àwọn ọmọ mi ni, because when they see pẹ̀lú nǹkan tí àwọn ọmọ ìdánwò, especially that call Funny Thinker tó ń ṣe fún òòṣà lọ́wọ́lọ́wọ́ báyìí, torí mo tún wo fídíò tó tún ṣe fún òòṣà láàárọ̀ yìí. Tí ẹ bá gbọ́ bó ṣe bú Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà, ó bú bàbá dáadáa, ó tiẹ̀ tún ti sọ wọ́n lórúkọ, ṣùgbọ́n kò dùn èmi. Tó bá ní ọmọ Adéyẹmọ ní ìran ni, ayé ò ní rádaràdà báyìí, kò ní máa fi ìgbé ayé olè olójú kòkòrò máa fi jayé. Ìgbé ayé olè olójú kòkòrò owó, òun ló fi ń jayé. Odò tá a mọ orísun ẹ̀ ni, kì í ṣe irú odò tí ẹ̀yẹ ló máa gbéyàn lọ. Wọ́n ju àwọn fídíò ẹ̀kan sí mi, èmi náà dẹ̀ ti rí àwọn kan níbi tó ti ń lérí léka irú Funny Thinker kó máa sọ fún Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà wípé tí ọmọ Adéyẹmọ bá wá fún òun àbí tó bá ṣe bákan bákan, òun á make sure pé òun bá wọn lórúkọ jẹ́. I watched the video. Kò wọṣọ báyìí tó fi sọ òun á bá wọn lórúkọ jẹ́, òun á jẹ́ kó jẹ̀bi. Ọmọ Adéyẹmọ, bàbá, tẹ bá rántí ohun tí mo sọ fún yín, mo ní ìpadàbọ̀ yìí, ó máa ṣe báyìí, ó máa ṣe báyìí, ó máa ṣe báyìí, ó máa ṣe báyìí. Mo sọ fún ọmọ Adéyẹmọ, mo ní ṣùgbọ́n pé bàbá yẹn ṣe sùúrù, because àwọn nǹkan tí ò yẹ kó ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀, ṣùgbọ́n tí bàbá bá lè calm, a lot of good thing ó máa tún ṣẹlẹ̀ sí wọn. Ara àwọn àdójúkọ ìrìn àjò Sátánì tí àwọn ìka ènìyàn ti plan fún àbọ̀dé Sunday ọmọ Adéyẹmọ, òun ni Funny Thinker yẹn. Ẹ gbọ́, òun ni Funny Thinker, nítorí wọn ò expect wípé Chief Sunday Igboho lè dé. Ọ̀nà tí Chief Sunday Igboho tún wá gbà dé, ó yà wọ́n lẹ́nu, nítorí wọ́n ti wò pé ọ̀nà yẹn ló máa bá títí ọ̀tá Sunday ọmọ Adéyẹmọ jẹ́. Ṣùgbọ́n ọ̀nà tí àwọn fojú sí wípé APC ló lọ ka mọ́lé, APC ló lé kúrò nílé, APC ló ṣe gbá, APC ló ṣàwo fún, ọ̀nà tí àwọn fi ojú sí wípé ó máa finish ọ̀tá báyìí, wọn ò ní gbúròó ẹ̀mọ́ nínú Nàìjíríà, ọ̀nà yẹn gangan náà ní báyìí wá gbà tọ̀ padà wọlé wá sínú Nàìjíríà. Ọmọ Adéyẹmọ ò dẹ̀ tí ì ṣe oore kankan báyìí, bàbá sì máa ṣe oríire tó pọ̀ sí. So kò sọ́gbọ́n, ara máa tawó. Ọ̀pọ̀lọpọ̀ challenge ní Sunday ọmọ Adéyẹmọ máa rí, ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọ tí ò yẹ kó ségèrè sí wọn lára á ségèrè sí wọn lára. Ṣùgbọ́n kí bàbá náà ṣe kí ni? Kí wọ́n kára fún gbogbo àwọn boys wọ̀nyí nísìn, gbogbo wọ̀ṣọ̀ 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 wọ̀ṣọ̀, kí bàbá stop ẹ̀ lẹ́nu ọ̀nà wọn. That is why I don't call him anyhow. There are some things tó jẹ́ pé ó yẹ kí n pọ ọmọdé yẹmọ sí, mi ò ní pè wọ́n. There is a lot of people tó máa bẹ̀ mí, Lady K, fún àwọn ní phone number òòṣà. Ìta gbangba ni mo ti ń sọ, mi ò kí fún wọn. Mo máa ń sọ fún wọn ní wípé mi ò kí ṣe distributor tó máa distribute phone number kiri. Ohun tí mo máa ń sọ fún wọn nìyẹn, mi ò ń ṣe distributor. Bọ́ bá pè mí ẹ, wọ́n fẹ́ lọ kígbọ̀n, wọ́n fẹ́ lọ ṣe, màá ní mo ti gbọ́, màá get back sí yín, màá pe Májàsọ́lá. Àwọn kan pè mí o, mi ò mọ̀ wọ́n báyìí kẹsàn báyìí káwọ́ ni o. Tí bàbá bá fún mi ní go ahead, màá padà lọ fi ẹnu mi jíṣẹ́ fún wọn ni. Kì í ṣe phone number ọmọdé yẹn mọ́ ni màá fi jíṣẹ́, kì í ṣe phone number, nítorí pé kí ni, Ọ̀pọ̀lọpọ̀ tó wà níbẹ̀ yẹn tó wọ́n ṣe wọ̀ṣọ̀wọ̀ṣọ̀ lẹ́nu ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ, kì í ṣe pé bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ràn Sunday Igboho, kì í ṣe pé bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ràn bàbá. Kí bàbá jọ, kí wọ́n fi gap sí. Mo ṣe program kan bíbà níjọ́ tí màá kan bú olóyè. Mo wá ṣe program fún màá yẹn, mo wá bú màá yẹn. Mo wá ní nǹkan tó kàn dùn mí jù bẹ́ẹ̀ ni wípé tó bá di ọ̀la tán, tí igun máa bá gba ilé Sunday ọmọ Adéyẹmọ lọ, tó ní àbàbá àtìjà àti ṣe kí ní àbàbá ẹ má bínú sí mi, wàláhì ó ti tán nìyẹn o. Mo ní ohun tó máa ń dùn mí nínú ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ nìyẹn. Ẹ wo bí Bukky Jesse ṣe bú Sunday Igboho tó. Tí Bukky Jesse bá dé Nàìjíríà lọ́la, tó bá bẹ olóyè ní ìdákọ́ńkọ́, wàláhì ó ti tán, ó ti tán nínú olóyè nìyẹn. The last person tí mo rò pé kò ní súnmọ́ olóyè Sunday ọmọ Adéyẹmọ mọ́, òun ni Awíkóńkó. Mo dárúkọ ẹ̀tẹ́ lọ jíṣẹ́ fún. Ẹ wo itú tí Awíkóńkó fi olóyè Sunday ọmọ Adéyẹmọ pa lórí social media, all in the name of wípé máa gbowó monetization. Ẹ wo bó ṣe ta olóyè Sunday Igboho tó. Ṣé irú Awíkóńkó yẹn ló yẹ kó tún dé ẹnu ọ̀dọ̀ olóyè Sunday ọmọ Adéyẹmọ? Bàbá, enough of this. Tí ò bá dùn yìí, tí ẹ bá kàkú, irú èmi tí mo tẹ̀lé yìí, ó máa ń dùn mí. Nígbà tọ́rọ̀ Funny Thinker ìṣẹ̀lẹ̀, àwọn èèyàn pè mí lọ́tún lọ́sì. Kódà lára àwọn tó pè mí, mo ti rí comment màmá mi Bọ́lá kan bìbà lórí tí Bukky Jesse. Bàbá yẹn tún pè mí. A lot of people bẹ́ẹ̀ wọ́n ṣe pè mí nìyẹn pé àlédìkẹ́, ọ̀rọ̀ yóò gbọ́dọ̀ lọ, o gbọ́dọ̀ jáde. Àbọ̀lẹ̀ bá wọ̀ọ́rì máa jáde. Èèyàn kan tún pè mí, àlédìkẹ́, Sunday Funny Thinker, Bukky Jesse, kìnìkan kìnìkan, ọ̀ṣà dárúkọ gbogbo bẹ́ẹ̀ lọ ju àwọn fídíò àwọn ọkùnrin òṣì kan náà sí mi. Nígbà tó dé stage kan, mo sọ fún èèyàn kan, mo ní àwọn èèyàn wá ti jáde, wọ́n ti sọ̀rọ̀ pé kódà lára àwọn tí wọ́n jáde gan, mo gbé ṣòwò ni mo fi gbé ṣòwò Saheed Ire tó fi dá Bukky Jesse lò, ni mo ṣe gbé ṣòwò ẹ̀ sórí Facebook mi àti YouTube mi. Ohun tó máa ń dunni jù ni wípé gbogbo àwọn kókó tó bú báyìí, tó bá di ọ̀la, tó bá dọ́dọ̀ Gbòho, wàláì tàláì, ó ti tọ́ nínú Gbòho. Ẹ wo bí Awíkóńkó ṣe yẹ̀yẹ́ ọ̀tá Adéyẹmọ tó. Ẹ wo ìjà tí àwọn abiyamọ tí wọ́n jà lórí social media nítorí ti Sunday ọmọ Adéyẹmọ, lórí ọ̀rọ̀ Awíkóńkó, pẹ̀lú gbogbo ìtukùtù, ìsọkúsọ, ọ̀rọ̀ burúkú tí Awíkóńkó sọ tó fi ṣe program. Ó fi orúkọ olóyè Sunday Igboho, ó fi pull crowd. Ògùn ẹ̀ tó ti wọ̀ bí ní ẹ má gbé lọ́ba ẹ kọ́ tí ẹ lọ́jọ́ fún ògùn ẹ̀ tó ti wọ̀, orúkọ ẹ̀ tó ti parẹ́ lọ. Ó fi orúkọ Sunday Igboho, ó fi renew ẹ̀, ó fi boost ẹ̀, ó ṣe show lóríṣiríṣi fún Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Nígbà tó bá débẹ̀, ẹ̀yin èèyàn máa ju fídíò sí mi. Ẹ rí bó tún ṣe fi wá pa àwa ta tẹ̀lé olóyè Awíkóńkó tún fi wá pa. Ìjọ tí mo rí fídíò yẹn wípé Awíkóńkó tún lè wọnú lé lọ bá Chief Sunday ọmọ Adéyẹmọ, kí bàbá dẹ̀ welcome ẹ̀, kí bàbá tún hà láwọ ẹ̀, kó ṣe fídíò pẹ̀lú àwọn, kó máa ní ṣẹ́ tiri báyìí. Gbogbo èyí tẹ̀ bú mi, gbogbo èyí tẹ̀ ṣe kinní kan, tó sì jẹ́ wípé nítorí títí olóyè l'Awíkóńkó ṣe bú àwọn màmá màmá kan tí mi ò ní dárúkọ wọn, tájọ́ ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí lórí àwọn Yorùbá Nation, ni wọ́n ṣe jọ búra wọn dánwò. Mo forúkọ bèèyàn kan láṣìírí, ó bu títí títí tí ó pè lọ́lọ́múrọ̀rọ̀, ó pè ní ọlọ́múrọ̀rọ̀. Nítorí ta ni Awíkóńkó ṣe bú ẹni yẹn lọ́múrọ̀rọ̀? Ṣèbí nítorí Awíkóńkó ṣe show of shame fọlọ́yè Sunday ọmọ Adéyẹmọ ni gbogbo wọn ṣe jáde tí wọ́n wá sọ̀rọ̀, táwíkóńkó fi ta mọ́ wọn, tó fi pé ìyá yẹn ní ọlọ́múrọ̀rọ̀. Awíkóńkó ọ̀hún ló wá kẹsẹ̀ lẹ́sẹ̀ ló gbalẹ̀ Chief Sunday Igboho lọ. Bàbá, mo bẹ̀ yín ni o, ẹ̀bẹ̀ tó yẹ kí n bẹ̀ yín níta gbangba, ní kọ̀rọ̀ ni mo wá bẹ̀ níta gbangba. Ẹ jọ̀ọ́ sà, tí ẹ̀yin ò bá kàkú, àwa ń kàkú. Tí ẹ̀yin ò bá rí gbogbo nǹkan tó ṣe fún yín, àwa ń rí, kò dùn mọ́ wa nínú. Mo sọ statement kan and I will keep on repeating it. Mo ló lójú àwọn tó lè jáde fọlọ́yè tí màá dá sí no, because mo mọ̀ pé tó bá di lọ́la, tí gbogbo wọn bá kẹsẹ̀ lẹ́sẹ̀, wọ́n á ṣe kí ni? Wọ́n á lọ bẹ̀bẹ̀. Tó bá ti lè bẹ̀bẹ̀ ní kọ́nà, àsìkò tó bá bẹ̀bẹ̀, wọn ò ní ṣe fídíò. Tó bá ti bẹ̀bẹ̀ tán, tó ti ṣe tán, tó lóye náà ti fẹ̀yìn sí wọn, tó ti welcome wọn, tó ti jọ jòkó sí sitting room, ìgbà yẹn lọ́mọ wa mú fóònù. Ṣé ti rí báyìí? Mo ti wà lọ́dọ̀ olóyè, mo ti ṣe o. Irú olórí burúkú ọmọ tó ń pè ní Funny Thinker yẹn, bó bá di ọ̀la sí, bó bá lọ sílé olóyè, aláwọ̀ ti parí ọ̀rọ̀ bàbá sọ́mọ ni. Nígbà tí bá wá torí ẹ̀ tó fídíò tí mo tọ system láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tí mo bá wá ní mò ń bu, mò ń sọ̀rọ̀ sí ẹjọ́, torí Ọlọ́run, ṣé kìí ṣe pẹ́ tẹ́lẹ̀ olúwẹ̀ kọ lẹ́tà sí? So baba, please, we are not happy, your fans are not happy pẹ̀lú gbogbo nǹkan táwọn olórí burúkú wọ̀nyí ṣe fún yín. Inú àwọn èèyàn ò dùn. Èèyàn kan pè mí, ó ní Lady K òun dẹ̀ ń sunkún pẹ̀lú nǹkan táwọn ẹni ṣe fọlóyè Májàsọ́lá.
Mo lébi náà rí èsì tí mo fọ̀ nìyẹn, mi sọ jù bẹ́ẹ̀ lọ. Àwọn ọmọ wọ̀nyí, ẹ fi gap sílẹ̀, kẹ́rù mọ rẹ̀ lẹ́rú, kí wọ́n fà mọ rẹ̀ ní wọ́n fà. Ọmọdé yẹn mọ̀ ń ṣẹ́gbẹ́ bàbá ńlá wọn. Ẹ gbàgbé wípé bàbá ń show love sí gbogbo àwọn ènìyàn. Bàbá, ẹ jẹ́ kó mọ̀ wípé yes, níwájú Ọlọ́run àti ènìyàn, mo dẹ̀ dá rojọ́ nínú lẹ́mi ní àná. Mo lọ́mọ Adéyẹmọ tó yẹ kó yọ lókèrè káwọn ọmọdé ìgbọ́ wípé Sunday Igboho bọ̀, kó nà pápá bora. Nírú àwọn ọmọ kéékèèké òṣì yìí lọ́wọ́ á tọ kámẹ́rà, lọ́wọ́ á ń sọ̀rọ̀ sí. Bàbá yìí lẹ fi gap yẹn lẹ̀ fáwọn ọmọ yẹn. Ẹ jọ sà, bàbá, mo fi Elédùmarè bẹ̀ yín, inú rẹ yíyẹn ti pọ̀ jù. Ìfẹ́ tí Ọlọ́run gbé sí yín lára tẹ fi nífẹ̀ẹ́ àti aṣèrè àti olórí gbogbo ọmọ òfò káàkiri, ó ti pọ̀ jù. Ẹ reduce ẹ. Inú àwọn tó jẹ́ ènìyàn iyì, inú wọn ò dùn. Ẹ̀yin èèyàn tí bá ń sọ àsọjù, ẹ bá mi kọ sí comment section. Kò ní bá mi yẹ àwọn tó ní ẹ̀wọ̀n ní jèrè ẹ. Bishop, àbí kí ló pé rẹ, Bishop Dàpọ̀ Abíọ́dún, kò ní bá mi dá fún gbogbo ọmọ tó ta rẹ̀ jáde. Òfò lẹ́ máa ṣe papọ̀, òfò orí burúkú. Bí gbogbo wọn ṣe máa sọ wípé Ìgbòho fà wọ́n mọ́ra, Ìgbòho fà wọ́n mọ́ra, ṣùgbọ́n lórí burúkú wọn tó bá máa bẹ̀rẹ̀ sí ní ṣe show of shame fún ọmọdé yẹmọ, wọn ò ní dárúkọ àwọn olórí burúkú tó ní kó máa fà wọ́n mọ́ra. Mo bọ̀, mo fẹ́ block wèrè kan. Èmi ò block èèyàn, ṣùgbọ́n màá block ẹ̀, kò ní bá mi yẹ wo lórí burúkú olòṣì yìí. Ọmọdé yẹmọ akọ àti wèrè àtàsíwì àwọn ọmọ òfò akọ wọn mọ́ra tó wá wá máa tọ kámẹ́rà. Tí wọn ò bá ti lè rí yàrá yàrá bá ńlá wọn fi pa owó, wọn wá máa sọ̀rọ̀ burúkú ránṣẹ́ sọmọ Adéyẹmọ. Sọmọ Adéyẹmọ jẹ́gbẹ́ wọn ni? Ṣọ́ṣẹ́gbẹ́ bàbá wọn ni? Olówó mélòó, ọlọ́lá mélòó, olórúkọ mélòó lẹ́rí nínú Nàìjíríà yẹn tó fi rẹ̀ sílẹ̀ bí Sunday Igboho ṣe fi rẹ̀ sílẹ̀? Ṣèbí fífi ra wọn sílẹ̀ tó lóye Ìgbọ́jàsọ́lá fi ra wọn sílẹ̀ làwọn ọmọ òṣì ṣe ráyè ṣe kábẹ́ ṣe show of shame fún ọmọ Adéyẹmọ. Ẹ lọ wo show tó lórí burúkú ọmọ òṣì yẹn ṣe fún ọmọ Adéyẹmọ lẹ́nìí. Tẹ gbọ́ ohun tó sọ nípa olóyè. Ó wò títí ó pe olóyè ní Monday Igbó Ọ̀rà, Sunday Igbó Ọ̀rà. Ó bẹ̀rẹ̀ sí ní fún bàbá yẹn lórúkọ oríṣiríṣi, ó sọ oríṣiríṣi ọ̀rọ̀ sí bàbá yẹn. Àwa dọ̀la tán, àwọn ọ̀pọ̀ àwa mú lẹ́yìn, àwa lòun ti bí olóyè, àwa tó tọ kámẹ́rà ṣẹ́ tiri báyìí. Ọ̀rọ̀ bàbá sọmọ ni kò ṣe lọ́ọ́ fi pọ̀ nípa pọ̀pọ̀ bàbá ńlá kú ẹ̀, kó lọ fi wọ́n pawọ́ monetization, kó gbé wọn sórí social media. Ẹ̀yin wèrè tí nǹkan comment òfò, olórí burúkú tó pẹ̀lẹ́ ní bíṣọ̀bù. Mo fẹ́ block wèrè yẹn, jọ ẹ fún mi one minute, ẹ jẹ́ kí n concentrate, kí n block ẹ. Yes, olórí burúkú tó pẹ̀lẹ́ ní bíṣọ̀bù yìí, ẹni káwọn ọmọdé lọ fi pawó monetization, ẹni kọ́ lọ fi pawó monetization. Gbogbo ẹ̀yà ṣìwèrè tẹ̀lé máa ń kó ẹjọ́ lọ bá olóyè, because according to this sísìn ohun tó bọ́ olóyè ṣe voice note, èèyàn ló fẹjọ́ àwọn ọmọ yẹn sùn lólóyè ní kọ́kọ́ wọn wá láti lè settle ẹ̀ ní. Ẹ wá wo ohun tó wá padà ń ṣẹlẹ̀. Ẹ wo bọ́mọ̀ yìí ṣe ń ṣe show láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ lórí TikTok fún Sunday ọmọ Adéyẹmọ. Ẹ wo bó ṣe mú bàbá yìí. Ṣé bàbá yìí tọrọ àrífín lọ́wọ́ ẹ̀ ni? Ẹ ló kọ́là, ẹ káàbọ̀ sórí ètò. Ètò nìyẹn. Yes ma. Ó yẹ sọ tẹ fẹ́ sọ mọ ẹ disturb. Ẹni bá fẹ́ dá sétò, ẹ pè wọlé.
Ṣẹ́gbẹ́ bẹ́ẹ̀ wọ́n jẹ́ kójú tì wá, wọ́n jẹ́ kójú tì wá, wọ́n máa ń ké ní, wọ́n jẹ́ kójú tì wá ní kí àwọn tí ò tọwọ́ gbogbo bá sọ̀rọ̀ sí wọn, kí ló lè tó tó bẹ́ẹ̀? Ẹ wọ́n lè kọ́ lè pèsè ara wọn gbogbo àwọn tó láti wọ̀ yẹn àti láti tí wọ́n ní iná. Ẹ jẹ́ bá bá ń sọ̀rọ̀.
Ẹ má ké mọ́. Tíyà yìí bá ti pè mí báyìí, ah, Lady K, wo àwọn ọmọ yìí, ìyá ìyá máa sọ oríṣiríṣi pẹ̀lú ẹkú pé ṣé irú àwọn ọmọ ìlú yẹ kó máa sọ̀rọ̀ sólóyè Májàsọ́lá? Kì í ṣe àwọn nìkan, àìmọye àwọn abiyamọ bẹ́ẹ̀ nílùú Amẹ́ríkà tó máa ń pè wípé Lady K, ẹ̀dẹ̀ bá mi jọ, ẹ bá mi bẹ Sunday Igboho. To my surprise, àwọn ìyá tó náà wà Nàìjíríà yẹn, wọ́n lè kú nítorí ọmọ Adéyẹmọ. Àwọn ìyá yẹn náà bẹ̀rẹ̀ sí ní send message sí mi. Tẹ́ bá fẹ́ kí n máa play voice note, wọn máa play ẹ̀. Lady K, ẹ bá wa bẹ Sunday Igboho kó jìnnà sáwọn ọmọ yìí, kó jìnnà sáwọn ọmọdé, kó olóyè fi gap sílẹ̀, káwọn ọmọdé ìṣe kíni kó bá tiwọn lọ. Mo bàdẹ fẹ́ gbé kọ́ omi rí gbé o. Ó dojú ẹ̀, ó dáa, á kọ́ tiẹ̀ bí ó bá ṣe gbé, ẹ pè wọlé padà. Àwọn màmá màmá wọ́n máa ní ọ̀rẹ́ jọ, ẹ bá wa bí olóyè, kó lóye jìnnà sáwọn ọmọdé. Bàbá kan pè mí lóògùn, mo padà pa fóònù mọ́ bàbá yẹn létí ni. Mo padà pa fóònù mọ́ bàbá yẹn létí ni wípé ẹ jọ, mo sùn. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàárọ̀.
Yes sir, yes ma.
Ẹ káàárọ̀. Ẹ jọ, ẹ bá wa bẹ̀ Sunday Igboho torí ìyá tó kúnlẹ̀ tó ń bẹ̀ yẹn. Ẹ bá wa bẹ̀ ọmọ yẹn náà ń bẹ̀ lóhùn ò ṣẹ̀wọ̀n. Ẹ bá wa bẹ̀ wọ́n pé kó má pe ọmọkùnrin ọmọ Ìbàdàn yẹn, ìṣe ìgbàgbọ́ orúkọ ẹ̀, kó má pè mọ́, kó fi wọ́n lẹ̀, kó fi wọ́n lẹ̀ pátápátá torí ìyá yẹn.
Ẹ gbọ́.
Ẹ ṣe wà, ẹ ṣe àdúpẹ́ wà.
Ẹ gbọ́, ẹ jọ, ẹ bá wa sọ fún wọn. Bàbá yẹ pé mo mọ nọ́mbà wọn ni mo lè máa ké nígbà tí ìyá yẹn ń kúnlẹ̀, tó ń kúnlẹ̀, tó ń rálẹ̀ pé kó jọ. Ẹ gbọ́. Ẹ jọ, ẹ bá wa sọ fún wọn pé kó.
Ẹ ṣe wà. Ẹ ṣe. Kò ń ṣe gbogbo èèyàn ló yẹ kó ní phone number olóyè lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, ẹni bá fẹ́ bá olóyè sọ̀rọ̀, ó yẹ kó lẹ́ni tó kọ́kọ́ máa pè. Ṣùgbọ́n inú rí ọmọ Adéyẹmọ ti pọ̀ jù. Ah! Mo wò ọ̀tún, mo wò sí, mo wo wájú, mo wo ẹ̀yìn, mi ò rí èèyàn bíi ti Sunday Igboho níbi tí Ọlọ́run kẹ́ ọmọ Adéyẹmọ dé. Kò ń ṣe irú ọmọ Adéyẹmọ ló yẹ kí àtajà àti àṣírí kó ní phone number wọn lọ́wọ́. Bàbá ìjọ, torí tọlọ́run, ẹ̀bẹ̀ tí gbogbo àwọn fans tó rán mi sí yín àti tèmi náà ni mo wá bẹ̀ yìí. Gbogbo àwọn ọmọdé yìí, ẹ má jẹ́ kó ní access sí yín mọ́. Tó bá need help, ẹ ní èèyàn tó máa lọ bá. Tó bá ti lọ dáràn, because Babaládò sọ̀rọ̀ kan, ó ní tóun bá ti lọ fa gbùrù báyìí, ọmọ Adéyẹmọ lòun máa ń pè. Bàbá, tó bá ti lọ fa gbùrù, ẹ hand over àwọn sọ́wọ́ èèyàn kan tó máa bá wọn sort it out, not you. Ẹ jẹ́ kó di ẹ̀rù jẹ̀jẹ̀ fún wọn láti fi ojú kàn yìí. Ẹ jẹ́ kó gbọ́ pé Sunday ọmọ Adéyẹmọ bọ̀, kó máa gbọ̀n, kó tàn sára. Ẹ jẹ́ kó máa gbọ̀n, kó tàn sára. Ah, olóyè bọ̀kẹ̀, ọ̀ṣà bọ̀kẹ̀, ìkíní kan bọ̀kẹ̀. Ẹ jọ bàbá, ní ti ìyá Babaládò, Babaládò ò ṣe ọmọ Adéyẹmọ ò ní target kankan ní aburú fún Babaládò. Màmá Babaládò, ẹ lọ fọkàn yín balẹ̀, kò sí kankan tó máa ṣọmọ yín. Ọmọ Adéyẹmọ ò kí ń gbọmọ pa, ó máa ń gbọmọ yè ni. Nítorí tó bá jẹ́ni tó ń gbọmọ pa ni, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló yẹ kó ti kú. Bẹ́ẹ̀ ni mo sọ, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló yẹ kó ti kú. Ṣùgbọ́n nítorí ó jẹ́ni tí kò kí ń gbé ọmọ pa, ó máa ń gbé ọmọ yè ni. Èèyàn tí mo expect ní ayé mi sẹ́, I will keep on repeating it, wípé kò lè dé ẹnu géètì olóyè Sunday Igboho mọ́. Ó wọ bẹ̀ falala falala ní. Ó tún ṣe fídíò, ó tún bọ́ta, ó tún wá ṣe program wípé ọmọ Adéyẹmọ rọ̀ òun sí gbogbo ènìyàn. Ibi tó yẹ kẹ́ ti mọ̀ wípé eléyìí ò kì í ṣe ẹni bí èèyàn. Ẹ lọ fún mi ní ẹni tó ti bú Sunday Igboho lórí social media yìí tí ò padà dé ẹnu ọ̀nà ẹ̀yẹ tí ọmọ Adéyẹmọ tún máa welcome wọn bí bàbá sọmọ. That is why tí mo fi ní pé gbogbo kọ́tọ̀kọ̀tọ̀ tí Bukky Jesse sọ, mi ò lọ́rọ̀ fún Bukky Jesse. Àní gbogbo àwọn obìnrin yẹn sẹ̀, mi ò ní ṣòkankan tí mo fẹ́ ṣe fún wọn. Mi ò ní ọ̀pọ̀ wípé I respect everybody, gẹ́gẹ́ bí mo ti ṣe sọ from the beginning of this year pé gbogbo àwọn tó wà lórí Facebook, I will make peace with everybody. I don't want to have any issue. Kò sí kan tó jẹ́ kí èmi àti àwọn ta kọlura wa kọlura wa ju ọ̀rọ̀ Yorùbá Nation lọ. And now I want to make peace with all of them. Mi ò fẹ́ anybody ní kátá. Ẹni tí mo bá lè post sórí page mi, máa post ẹ̀. Ẹni tí bá rí tó bá ń ṣe nǹkan tó bá gba kí n post ẹ̀, máa post ẹ̀ sórí page mi. Ẹni tí bá rí tó bá ń ṣe program tó bá gbá sí tó mú yes yes tí bá lè gbé, máa gbé sórí page mi. Mi ò, mo fẹ́ make peace pẹ̀lú everybody, but mi wá lè sọ pé mo fẹ́ make peace, kẹ wá bọ́ síta, kẹ máa bú ọmọ Adéyẹmọ. Màá rí yín ní ìrí ẹni tí ò ní ẹni re, tí ò ní ọkùnrin alálùbáríkà lára. That is why tẹ fi bú Sunday Igboho. But to all those boys, ọmọ Adéyẹmọ bàbá, please sir, that is why a lot of boys tó bá pè mí pé àwọn fẹ́ join ìwé ẹkùn, mo máa sọ fún wọn ní pé mi ò mọ ẹni tí pa ẹ, ẹ lọ pẹ́ lómi. Àdédìkẹ́ ẹ̀kọ́ lẹ́tọ̀ wá gbọ́ bàbá, mi ò mọ anything pa ẹ̀, mi ò mọ anything, mi ò ní connection tí mo lè fún yín láti fi connect yín mọ́ bàbá. Kí bàbá jọ, ẹ fira yín sí gap, ẹ tilẹ̀kùn ẹnu ọ̀nà yín, ẹ má jẹ́ kí gbogbo àwọn guys wọlé mọ́, gbogbo wọn pátápátá. Àwọn tí ò ní fún, tí ò lè kọ́nà, tí wọn ò jẹ́ èèyàn nínú ayé tó ọmọ Adéyẹmọ, gbogbo àwọn boys yìí respect wọn, wọ́n ọ̀nà wọn. Ṣé irú ọmọ Adéyẹmọ ló yẹ kí irú Funny Thinker yẹ ẹyẹ yàn is a big slap. Irú Funny Thinker yẹ kó máa change orúkọ ọmọ Adéyẹmọ, kó máa pọ ọmọ Adéyẹmọ ní Sunday Igbóọrà, Monday Igbóọrà, kó máa pè wọ́n lórúkọ oríṣiríṣi. As at this morning, ọmọ ìtúnṣe wá bọ́ta with big challenge fún Sunday Igboho. Kí ló fà? Ṣebí torí bàbá fi àyè wẹ̀dẹ̀wẹ̀dẹ̀ lẹ̀ ni kó ní kálukú dúró sáyé ẹ̀. Ọmọ Adéyẹmọ ò ṣe ní àrífín, ọmọ Adéyẹmọ ò ṣẹgbẹ́ babaláku bàbá yín. Ẹ pọ̀ sókè rajà, ẹ wá olówó mi lọ, olórúkọ mi lọ. Orí burúkú tẹ wá perform pẹ̀lú ọmọ Adéyẹmọ, ẹ lọ perform ẹ pẹ̀lú wọn. Olórí burúkú ọmọ tó pè Funny Thinker yẹn, àtijọ́ tí mo ti mọ̀ pé àtúbọ̀tán ọmọ yóò lè dá níjọ́ tó ti fojú olórí ayé ẹ̀ gúngi. Tó bá wo ṣòbí kó máa gbọ́. Àtijọ́ tí mo ti mọ̀ pé ayé ò lè padà súnwọ̀n, ó bá wọn lójà ọ̀la wàràwàrà ni ó máa tọ́ fún ní ìjọ kan, níjọ́ tó ti jáde tó ti bú Àlájì Oríyọmí Hamzat.
O tún bú Alhaji Oríyọmí Hamzat, ẹni tó jẹ́ kí ayé pò ẹ́, who is Funny Thinker. Òun ló ṣe máa sọ wípé rọra ṣe, rọra ṣe o. Anybody tó bá fẹ́ ṣoore, rọra ṣe. Tí o bá fẹ́ ṣe oore fún yàn, ṣé kò gbójú kò kúrò bẹ́ẹ̀. Mo ti rí comment ìyá kan lórí TikTok lẹ́nìí, ìyá tí mo wá bá raise fund fún ọpẹ́ ẹ̀, fún surgery ẹ̀yìn wọn àtẹsẹ̀ wọn. Mo ti rí comment wọn bẹ̀yẹn lẹ́nìí. Mi ò ti torí ẹ̀ kí wọn kí n porúkọ wọn pé à mọ́bí Fọláṣadé, ẹ̀ pẹ̀lẹ́, ọba wo lára yín. Mo ti ṣe wọ́n bá tí mo máa ṣe, mo ti kágára mi, mo ti lọ nìyẹn, mo ti lọ nìyẹn. Tí bá ṣoore fún ẹ, mo máa ń sọ fún àwọn tí mo ṣoore fún lẹ́yìn pé tí bá ti ṣoore èyí tí mo fẹ́ ṣe fún ẹ, má pè mí mọ́ o, má sọ pé mo mi rí mọ́ o. Tó bá pè mí, mi ò ní gbé kọ́ ẹ, mi ò ní gbé débi tí màá máa gbé kọ́ ẹ, tájọ́ máa sọ̀rọ̀, tájọ́ máa sọ̀rọ̀. Èmi tó ìgàdà nìyí, tí èèyàn bá ti lè close mọ́ mi, that is why tí mi ò fi báyọ̀ ṣe. Wàá mọ gbogbo àṣírí ayé mi, àfi tí màá fẹ́ bẹ́ẹ̀ ṣe. Tó bá ti lè clinch mọ́ mi báyìí, tá ti lè jọ sọ̀rọ̀, ohun tó jẹ́ kí olórí kò lọ títí kó mọ gbogbo àṣírí ayé mi nìyẹn. Èmi ò báyọ̀ ṣe kí n lónú méjì àbí kí wọ́n máa ṣẹ́nu pò fún ẹ. Tá a bá ti lè jọ wọnú ara wa báyìí, máa explain everything about my life, máa sọ fún ẹ. Kó wá padà lọ́ máa fi bú mi, kó wá padà gbé mi sórí social media, mi ò yàbọ̀ níbẹ̀ ṣe, torí èmi ò ṣe ní ọ̀rẹ́ ìlú Canada. Ìwọ tó bá sọ pé ọ̀rẹ́ mi ló jẹ́, bọ́ síta. Àwọn ọmọ Yorùbá Nation wọ ṣọ́ọ̀bù mi wá rajà, tọ́lọ́wọ́ dẹ̀ ní jẹ́ kí wá gbogbo wọn tì wọ́n bá rajà wọn tó wọ́n lọ ní. Kò sáyé ẹjọ́ wẹ́wẹ́, kò sí àyè ẹjọ́ wẹ́wẹ́, mi ò fàyè ẹ̀ sílẹ̀, nítorí pé kíni? Ìkà lọ́mọ Yorùbá. Tó bá dé àṣírí ayé ẹ, tó bá fẹ́ gbé lọ́mọ Yorùbá lọ́wọ́, lọ gbé sórí àkìtàn. Àkìtàn á bu àṣírí ẹ ju ọmọ ènìyàn lọ. Àkìtàn tó gba ẹ̀gbin, tó gba oríṣiríṣi mọ́ra yẹn, gbé àṣírí ayé ẹ lọ sọ sórí àkìtàn, á bu àṣírí ẹ ju kó sọ fún ọmọ ènìyàn lọ. Níbi tí ọmọ Yorùbá ní kàdé, ẹ wo adúgbò oge tí Alhaji Oríyọmí Hamzat tí wọ́n ṣe fún Funny Thinker. Kò sí ẹni tó mọ ẹni tó jẹ́ Funny Thinker, kò sí. Bàbá yẹn ṣe oore fún lákọ̀ọ́kọ́, ó fi ibi sún bàbá yẹn. Ìwọ bàbá Aládùn yìí náà ló lọ tó lọ bá bẹ̀bẹ̀. Bàbá Aládùn ló pàdé ẹ̀ níbi tó ti ń ṣe ọ̀kadà táyé ẹ̀ ti bàjẹ́ tán, ló wò pé ẹ́ Funny Thinker, ìwọ láyé ẹ̀ dà báyìí, jẹ́ àlọ́ bẹ ọ̀gá ẹ̀. Ọmọ wa bẹ Alhaji Oríyọmí Hamzat, máa yẹn tún finú wẹ́nu, ó tún jẹ́wọ́ lẹ́ẹ̀kejì lọ́dọ̀ Funny Thinker. Ká ní Alhaji Oríyọmí ti mọ̀ ní ìjọ tí wọ́n ti mú Funny Thinker ní bàbá yìí, kí bàbá yẹn kọ́ sọ pé ó ti tán nínú mi, máa bá tiẹ̀ lọ. Kí bàbá yẹn má ṣe kí ni, kó má dúró tì ní dúró wípé ó yá, gbalé, get phone, máa ṣe program ti tiẹ̀ náà. From there, wàá bẹ̀rẹ̀ sí ní rí owó, má gun ọ̀kadà mọ́. Kí bàbá yẹn má ṣe bẹ́ẹ̀ fún ṣẹ́mọ̀ wípé ayé ò ní gbùrú ẹ̀ débi tó máa ṣe kí ni, tó máa yájú sáwọn tó jùlọ nínú ayé. Alhaji Oríyọmí tún wá ṣe gbogbo yẹn fún for the second time. Kí ló fi sún Alhaji Oríyọmí? Lára program tó ṣìṣe láàárọ̀ yìí tó fi bú ọmọ Adéyẹmọ, ó tún sì bú Alhaji Oríyọmí níbẹ̀. Ṣé Alhaji Oríyọmí ṣẹ́ ẹ́? Ẹ̀yin tẹ́ ẹ wọ́ mi, oore ò ní dibi mọ́ yín lọ́wọ́. Ẹ ní ṣe oore fún olórí burúkú ènìyàn. Ẹ̀yin tẹ́ bá ní advice tẹ́ bá fẹ́ fún olóyè Májàsọ́lá, ẹ pè wọlé, ẹ wá sọ sọ́rọ̀ tó wà lẹ̀. Alhaji Oríyọmí ò ṣe ọmọdé, Alhaji Oríyọmí ò ṣe ìka ẹ̀. Bàbá yẹn dúró fún kó lè jẹ́ èèyàn, ṣùgbọ́n lọ́jọ́ tòní, Alhaji Oríyọmí gangan ní target ẹ̀. Ó ń target bó ṣe máa bá títí máa yẹn jẹ́, ó ń target bó ṣe máa ta epo sí aṣọ àlà ọmọ Adéyẹmọ, kí ó máa fi ẹnu ara ẹ̀ sọ wípé tí ọmọ Adéyẹmọ tí wọn bá ṣe wá agbẹjẹmọwọ́, òun á dẹ̀ tí wọn, òun á dẹ̀ tàbùkù wọn. Ẹ̀yin náà wá wò ó, ṣé irú Adéyẹmọ àti irú ọmọ Funny Thinker yẹn, ṣé gbogbo ló máa jọ dúró tó máa jọ pọ́jọ ṣe fàmí ìfà ẹ́? Òun ló fi dùn mí kí bàbá jọ tó wí tọlọ́run. Gbogbo àwọn ọmọ yẹn pátápátá, ẹ má kó àwọn boys òṣì mọ́ra mọ́, ẹ má kó àwọn ọmọ ọ̀rọ̀ mọ́ra mọ́, sódà téèyàn bá fẹ́ sọ̀rọ̀, tí gbogbo ẹ̀ bá tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ on your behalf, àmọ́ irú tá fẹ́ sọ, àmọ́ irú nǹkan tí ó máa jáde lẹ́nu wa. Nísì Funny Thinker ló wá dẹni tó wá proud wípé òun ní Ọmọyẹlé Sowore lẹ́yìn, òun ní Very Dark Man lẹ́yìn, òun láwọn lọ́ọ̀yà sharp shooter fún Sunday ọmọ Adéyẹmọ. Funny Thinker, ṣé wá rí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí social media tí ẹ máa ń praise àwọn ọmọ tó bá ń ṣiṣẹ́ bí, tó jẹ́ pé ibi tẹ́yìn máa dúró sí nìyẹn, tí àlọ́ bá lọ àbọ̀ àbọ̀, mo sì bọ̀ wá ṣe show fọmọyẹlé Sowore ọ̀ kí n pè wọ́n lábẹ́ aṣọ. Mi ò lè pọ́nmọ́yẹlé Sowore kí bàbá má dàbí lò, máa pè wọ́n lábẹ́ aṣọ ọ̀ kí kúkú wá sọ nǹkan tí mo fẹ́ sọ ní ìta gbangba fún Ọmọyẹlé Sowore. Dìbò tí àwọn ọmọ kéékèèké wọ̀nyí tí wọ́n bá bú àwọn èyí tó jù wọ́n lọ tó lórúkọ ọ̀lì dẹ́dẹ́ mọ̀ fún pé wọ́n fẹ́ relevant, tí ẹ̀yin kan tí ẹ̀dẹ̀ ń support wọn, Màkànmákàn ni ó máa kàn yín ní ìjọ kan. Ó túbọ̀ sí wípé kí gbogbo àwọn boys kọ́ máa bọ́ síta ń sìn, kọ́ máa bú gbogbo àwọn tó lè fọ̀, tó lè kọ́nà, àwọn tó jẹ́ èèyàn láyé nínú Nàìjíríà, kọ́ máa yẹ̀yẹ́ wọn, kọ́ máa sọ̀rọ̀ sí wọn, kẹ́yìn dẹ̀ máa support wọn lẹ́yìn, kẹ́ máa support wọn lẹ́yìn, kẹ́ máa ní free world láwà, ọ̀fẹ́ lówù, anybody can talk. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ o, kò yẹ kó rí bẹ́ẹ̀. Yìí tẹ́ bá support irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ lọ ṣe àtúnṣe. Tí ọmọ kékeré bá ti yájú ságbà, wọ́n máa pè é, wọ́n máa bá wí ni pé wá, ẹni tó lọ yájú sí yẹn, má yájú sí mọ́, má ṣe bẹ́ẹ̀, kó dáa. Á jẹ́ kó rí ọmọ yẹn pé ọmọ tẹ́ ń gbẹ́lé yín sí ẹnì kejì yín, bóyá ẹjọ́ dùn kankan, because bá wo ọ̀rọ̀ Ọmọyẹlé Sowore sìn pẹ̀lú olóyè Sunday Igboho, opponent ni wọ́n. Ó ní ohun tó ní kálukú wọn jọ ń dùn ní Nàìjíríà. Ìrìn àjò wo òjò papọ̀? Ibi tó lóyè Sunday Igboho dúró sí ọ̀tọ̀, ibi tó Ọmọyẹlé Sowore dúró sí ọ̀tọ̀. So àwọn méjèèjì, opponent ni wọ́n, enemy làwọn méjèèjì. Kò wá yẹ kó wá jẹ́ wípé ẹ wá máa lu àwọn ọmọ kéékèèké láti fi tákù ara yín. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn Ọmọyẹlé Sowore, kò yẹ kó rí bẹ́ẹ̀, because lẹ́ni báyìí sí Funny Thinker ń jáde, ó fi yín proud láti lè lò yín fi ná ọmọdé yẹn mọ́. Àbà, kí ló lè tó bẹ́ẹ̀? Kí ló lè tó bẹ́ẹ̀? Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Ìbéèrè ni o, ẹyẹ èèyàn, because mo kàn wo gbogbo nǹkan tó mọ̀ yìí sọ láàárọ̀ yìí, mo gbọ́ gbogbo nǹkan tí Funny Thinker sọ láàárọ̀ yìí. I was like, ṣó yẹ kó rí báyìí ṣá? Ṣó yẹ kí ọ̀rọ̀ yìí kó dé kòríta ìṣá? Dàtí sí pé èfún ní power. Ọlọ́lọ́mọye fídíò tí Funny Thinker tó ti ṣe fún ọmọdé yẹn mọ́ lẹ́nìí, tó dẹ̀ fi VDM proud, ó fi Ọmọyẹlé Sowore proud wípé òun ní àwọn sharp shooter lawyer tó máa right ọmọ Adéyẹmọ, òun léèyàn lẹ́yìn. Kò yẹ kó dà bẹ́ẹ̀. Ṣé bọ́ ṣe ṣayé nìyẹn? Tẹ́ bá bàbá ìlọ ẹ̀kọ́ báyé àwọn ọmọ yẹn jẹ́ ni. Kò ní sí ọmọ rere kankan mọ́, kò ní sí boys kankan tó máa jẹ́ ọmọ alálùbáríkà mọ́ nínú Nàìjíríà yẹn lórí social media, because step tí Ọmọyẹlé Sowore gbé yìí pẹ̀lú VDM fún Funny Thinker, I know you guys want to fight ọmọ Adéyẹmọ, but Ọmọyẹlé Sowore, VDM, wọ́n target olóyè Sunday Igboho. Ìta gbangba ni mo ti sọ yìí. Àwọn méjèèjì yẹn, wọ́n takù olóyè Sunday Igboho. And kí ni the reason why tí wọ́n fi ń target olóyè Sunday Igboho? Nítorí APC. Mi ò lè má wo program VDM. VDM sọ̀rọ̀ kan, ó ní àwọn APC wọ́n try láti bribe Nnamdi Kanu kó lè calm down. Ó ní Nnamdi Kanu ò gbà. Ó lóun fìyẹn gbà wípé Nnamdi Kanu is a warrior. Ó rí fásitì ọmọ Adéyẹmọ. Same thing, Ọmọyẹlé Sowore, àwọn náà grant interview, àwọn náà ní láti máa sọ wípé àwọn lọ wo Nnamdi Kanu, wọ́n try láti make settlement láàrin Nnamdi Kanu àti federal government of Nigeria, wípé Nnamdi Kanu kọ̀, ó ní no, wípé so ó yàtọ̀ sí Sunday Igboho táwọn APC tí wọ́n settle. Mo dẹ̀ rí àwọn boys tó tẹ̀lé Ọmọyẹlé Sowore àti tó tẹ̀lé Very Dark Man, wọ́n dẹ̀ bọ́ta, wọ́n dẹ̀ repeat the same thing, wọ́n dẹ̀ fi bú olóyè Sunday Igboho. Ọmọyẹlé Sowore, tí ẹ bá wo ṣòbí ẹbí sì máa pè yín o, tó bá wù yín, torí bó ṣe program tí bá ti pè yín, kẹ́ má gbé kọ̀, ẹ̀yin lẹ́mọ̀. But I will say the truth, kì í ṣe nǹkan tó dalẹ̀ encourage our youth. If you want to fight Olóyè, fight him yourself. And you too, Very Dark Man, if you want to fight Sunday Igboho because he follow APC, fight him alone. Don't get fight. Don't carry all those innocent youths along. Don't carry them along. Fight him alone, because I don't know the reason why you people are playing political game with our life. A lot of bad things is happening in Nigeria there, and you people are playing politician game, I mean political game lẹ́gbẹ̀ẹ́ pẹ̀lú people's life. Don't you know you people are playing with people's life? Fighting each other is playing with people's life. You people supposed to come together láti lè help àwọn èèyàn kúrò nínú ìgbèkùn wọn Nàìjíríà, kí yàrá jẹ́ wọ́n ni, not to be fighting each other. People were dying every day. Wọ́n pa àwọn ènìyàn. Àzàtànà kí ló ti pè, deputy governor Kwara State, àwọn Boko Haram ṣì lọ ká wọn mọ́lé nílùú wọn, wọ́n yí ṣẹ́gẹ̀ ìbọn. Mo ti rí àwọn videos tó ti ń send sí mi lára àwọn tí ìbọn bá, àwọn ìyá arúgbó pariwo ní. Mo ṣe program yẹn wà lórí YouTube mi, fídíò yẹn wà bẹ́ẹ̀. Deputy governor Kwara State, wọ́n dídí ìyàwó ìlú ẹ̀, wọ́n pa àwọn èèyàn, wọ́n yí àwọn èèyàn níbọn. Àwọn bàbá yẹn ṣe fídíò, wọ́n pariwo, "Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù." Kì í ṣe lóru o, because òkùnkùn ò tí ì fi bẹ́ẹ̀ kù lọ títí. Gbogbo yẹn ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà. Ẹ kó àwọn youth jọ kí wọ́n wá bó ṣe máa fight láti save àwọn èèyàn, but ẹ kọ́ wọn Bí wọ́n ṣe máa bá àwọn tó jù wọ́n lọ jà. Tó bá sọ wípé àwọn wo ló ginger Funny Thinker sí, Very Dark Man àti Ọmọyẹlé Sowore, because this guy is proud of the two of you and he keep on mentioning their names wípé yes, àwọn backbone òun nìyẹn láti lè bá olóyè jà. And he also mentioned one person's name. I don't want to play his video, I have it here. Ó tún sọ̀rọ̀ nípa close friend Governor Ṣèyí Mákindé. Ó láwọn ló fún òun ní security. Can you imagine? Can you imagine? Ọmọ yẹn búyàn, ó ṣe ohun tí ò dáa, èyí kò dẹ̀ tún fún ní security. Ẹ̀ kọ́ lọ́ ẹ̀ fún ní lọ́ọ̀yà, bóyá lọ́ọ̀yà tó máa fight case ẹ̀ ní tí Sunday Igboho bá ṣe bákanbàkan. Can you imagine? Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ní fòtẹ́lẹ̀ ìkọ́nà, ẹ bá báyàwó Nàìjíríà yóò tún jẹ́, ẹ báyàwó jẹ́ lélẹ̀, ẹ encourage wọn sí nǹkan burúkú, ẹ encourage wọn sí nǹkan tí ò dáa. Ẹ wo lóye Sunday Igboho, so many programs tí mo bá ṣe, tí bá tó bá jọ mọ́tà wọn kan, tó bá lọ report fọlọ́yè, bàbá yẹn máa pè mí lábẹ́ aṣọ pé, "Lady K, jọ, torí Ọlọ́run, ìyá mi, jọ, program tó ń ṣe yẹn, stop ẹ̀." Bí a good leader ṣe máa ń behave nìyẹn. Ọmọyẹlé Sowore and Very Dark Man, be a good leader, bó ṣe máa ń ṣe nìyẹn. Olóyè ò ever sọ fún mi wípé, "Lady K, mo wà lẹ́yìn ẹ, nìṣólẹ̀, nǹkan tó dáa ló ń ṣe." Meanwhile, olóyè dẹ̀ mọ̀ wípé nǹkan tó dáa ni mò ń ṣe. Ìjà tí mo wá jà, program tí mo wá ṣe, mi ò ní ever ṣe program ẹ̀bí. Program tó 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 yẹ ni màá ṣe lórí right. Tí n bá call out anybody, mo máa call it out with my evidence. Wọ́n dẹ̀ tún lọ pe olóyè because they know this man is close to me. Olóyè adé tún pè mí pé, "Lady K, jọ, stop ẹ̀, mo bẹ́ẹ̀ ní program tó ń ṣe." So why are you encouraging people to continue to be fighting their elders? Why? Kí irú Very Dark Man kó máa encourage Funny Thinker láti lọ fight Sunday Igboho, kí Ọmọyẹlé Sowore máa encourage Funny Thinker láti lọ fight Sunday Igboho? Kò yẹ kó rí bẹ́ẹ̀ o, Ọmọyẹlé Sowore, kò yẹ kó rí bẹ́ẹ̀ o, bàbá, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ó yẹ kẹ́ sọ fún ọmọdé ni pé, "Stop this, this is not the time. Nàìjíríà wà nínú ewu." Ẹ̀ encourage olè, ọmọ alátẹnujẹ onífẹ̀ẹ́ owó láti lọ máa bú ẹni tó jù lọ, all in the name of pé ẹ fẹ́ fight ẹni yìí, ẹ ti wá ibi tẹ fẹ́ gbà fi fight Sunday Igboho. You are playing your card. Sunday Igboho too is playing his own card. So why? Why? And you know for kí ló lóun jẹ́ ẹ, mo bọ̀, mo fẹ́ block wèrè kan bí báyìí. Báwo la ṣe máa block lórí TikTok? No, I have never done that before, but mo máa block wèrè. Okay, good, mo ti block ẹ. This one is not matter of emotional. Eléyìí ò ṣọ̀rọ̀ emotional. Nǹkan tí ò dá ni mo sọ yìí, so I block you. Anyway, mi ò ní rojọ́ púpọ̀, but for Mama Aládò, mama, ikú ìpẹta lójú rẹ̀, ikú ò ní pa ọmọ yìí o. I love the video tẹ ṣe gẹ́gẹ́ bí abiamọ, gẹ́gẹ́ bí abiamọ. Tí Ọmọyẹlé Sowore bá jẹ president of Nigeria, gbogbo ayé àwọn youth máa bàjẹ́, wọ́n á corrupt. Yes, tí Ọmọyẹlé Sowore tí wọ́n bá di president of Nigeria, gbogbo àwọn youth yẹn máa corrupt, ayé wọn máa bàjẹ́. Sáìdẹ̀ láti rí ìsìn tí wọ́n ti lè máa embrace ọmọ kan láti lọ fight Sunday Igboho, tí wọ́n ti lè máa fún ní full support báwọn wà lẹ́yìn ẹ̀, kó lọ bú Sunday Igboho, kó lọ bàjá, kó sọ̀rọ̀ sí, kó ṣe bó bá ṣe wù ú. So tó bá jẹ president of Nigeria, ọmọ àbáyé àwọn ọmọ jẹ́. I support you, sir, with this comment. Tí DSS bá ń bọ̀, kò jẹ́ big deal. Let DSS come for me, you hear? Let them come for me. Ìgbà táwọn ẹjọ́ kìíní àná tó tì mí mọ́lé, Ọmọyẹlé Sowore pẹ̀lú ẹni tó ṣe kíni, tó ṣe protest. That is why I can never fight Ọmọyẹlé Sowore. I will only pour out my own mind. I will pour out my mind. I will never fight Ọmọyẹlé Sowore. Olórí burúkú díẹ̀, kò ní dá fún ẹ. Àwọn tó ní ẹ, kí lorúkọ ẹ náà? Let me see your name. Oníwọ̀ ẹ̀dá Adébáyọ̀, ọ̀run ò ní jẹ́ kó yè. Gbogbo ọmọ tó tara ẹ jáde, wọn ò ní yè. Adébáyọ̀ alálẹ̀ ilẹ̀ Yorùbá ajẹ́níyà. Ìṣẹ̀dá gbogbo àwọn tó kú tí mo fight fún, tí mo fi di èrò ẹ̀wọ̀n, bí wọ́n ṣe ń pa àwọn èèyàn ní Nàìjíríà, òun ni mo fight fún tí mo fi lọ sẹ́wọ̀n 4 months. Kì í ṣe pé mo jalè, kì í ṣe pé mo ṣiṣẹ́ ibi kankan. Ṣọwárí ìṣẹ̀dá gbogbo àwọn tó kú ní ìlú Nàìjíríà yẹn, tí Boko Haram pa, tí Fúlàní pa yẹn, á bá mi fi kú òjijì, á fi ránṣẹ́ sí ẹ àti gbogbo ọmọ tó bá ta yẹn jáde. Àdàbí tó bá jẹ́ wípé mo ṣe nǹkan tí ò dáa ni wọ́n fi tì mí mẹ́wọ̀n lókù. Ṣùgbọ́n tó bá jẹ́ pé orí òtítọ́ ni mo dúró sí, wípé kí a má jà àwọn èèyàn mọ́, kí Fúlàní má pa wá mọ́, kí a gba òmìnira orílẹ̀-èdè wa, Adébáyọ̀ Adéyẹmí, kò tún yẹ ẹ́ mọ́ tọmọtọmọ. Ikú òjijì á jẹ́ títí ẹ, òfò á bẹ́ ẹ lálejò, ìdààmú á bẹ́ ẹ lálejò, ìpọ́njú á bẹ́ ẹ lálejò, á wá fi ilé ẹ ṣe bùgbé. Kò fàjà.
Kò fàjà. Ìwọ tó bá ti fi DSS bú mi, máa fi ẹ́ ré ọ̀run, wá dẹ̀ fi ẹ́ ré. Àdàbí tó bá jẹ́ wípé mo ṣe nǹkan tí ò dáa ní DSS fi tì mí mọ́lé. Ṣùgbọ́n tó jẹ́ pé nǹkan tí mo ṣe kò ń ṣe nǹkan tí ò dáa, o ò tún yé ìmọ̀lá yí ẹ, ikú wàá bá ẹ lálejò, wàá fi kú òjijì, wàá fi ṣèfàjẹ. Ẹjà gbé kọ. Hello, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ ǹlẹ́, káàsán.
Yes ma.
Ẹ kú iṣẹ́.
Yes ma.
Ẹ̀yin Ọlọ́run á jẹ́ kó lóye gbọ́. Ọ̀pọ̀ ọgbà ni mo ti rán Kóìkì sí wọn.
Lórí mọ́ra yẹn, Ọlọ́run á jẹ́ wọn ó gbọ́. Wọ́n kàn ń ṣe, wọ́n kàn ń fira wọn wọ́lẹ̀ ni. Àwọn èèyàn ò wọn ò jẹ́yàn tó láǹkúrí irú gbogbo ìtàwọn ń ṣe yẹn. Lọ́lọ́run bá dẹ̀ ṣe dáyàn ní ṣe é hùwà, òun lolóye ń ṣe. Láti gba dáwo ni Yorùbá Wuyì gbé tí wọ́n ṣe pé program àwọn ọmọ tó sọ yìí. Wọ́n ṣe lára, kódà mi lè pèsè orí iṣu ọmọ yẹn, ṣe lára ń ta mí ní gbogbo nǹkan ṣe mí bí mo jókòó sí tí mo gbọ́ program yìí.
Tẹ bá gbọ́ ọkọ̀ táwọn ọmọ yẹn sọ sí olóyè,
Pé kí ló dé gan rí? Ẹ ọ̀rọ̀ burúkú.
bóyá ọkọ dẹ̀ tún máa yẹ kọ́lẹ́jì wọn.
Ìkọ́ṣẹ́nu jàgbàlà jàgbàlà lórí program bàbá àṣà ìyẹn gbé, bàbá àṣà gbé program yẹn, ó ṣẹnu àjọ abí ẹni kan lùgbó báyìí, ó ń sọ̀rọ̀ tó lóye. Ó kàn ta mí ṣe mo sún kúrò ní kinní tí mi ò gbọ́ program bàbá yẹn mọ́. Bí mo ṣe fi dànù tí mo wá fi dọ́dọ̀ tiẹ̀ tí mo rí pé wà ní òun ṣe program fún wọn lọ́wọ́ nìyẹn. Ọlọ́run á jẹ́ kó lóye gbọ́ o. Gbogbo ìgbàlè mi máa ń rán Kóìkì, máa sì tún sọ fún Kóìkì pé voice tí mo fi ránṣẹ́ tiẹ̀ yìí, bá ń send ẹ̀ sólóye. Lóòótọ́ mi ò fojú kàn rí ń gbọ́ gbogbo òṣè tó ń ṣe yìí nínú tèmi dùn gbọ́dọ̀ gbogbo wà tó hù lórí àwọn èèyàn yìí, èmi ò fẹ́ bó ṣe ń ṣe. Iṣẹ́ bá ń kọ́ níkanra, iṣẹ́ bá ń kọ́ láì dáa, kókó ra ẹ̀ nídàánu, kókó rẹ̀ mọ́ra, kó sọ̀rọ̀ ẹ̀. Fọ́nì tí nǹkan àbí kílẹ̀ pé bèrè yẹn náà, ẹ wo ohun tó ṣe fún Oríyọmí, ẹ wo ohun tó ṣe fún pẹ̀lú gbogbo dáadáa tọmọkùnrin yẹn ṣe fún tó, ẹ wo ohun tó ṣe fún. Lẹ́yìn ó bá dẹ̀ ṣe báyé èèyàn ó bá ṣe bàjẹ́ tó ní ṣe máa tẹ àgbàlagbà láṣọ mọ́lẹ̀, ló máa ń taṣọ àgbà mọ́lẹ̀. Ẹ máa wo, ẹ máa wo ọmọ yọ ilé tẹ̀ ń wí ń bọ́ orí pọ́sí ṣé kò rí program tó yọ rí ọ̀rọ̀ tó sọ tó lóye náà ni.
Òun náà sọ̀rọ̀ sí wọn bóyá.
Àwọn ò lè encourage ọmọ pé kó má ṣe ohun tí ò dáa, torí pé kí ni àwọn náà wà tí ò dáa náà hù. Wọ́n dẹ̀ láwọn fẹ́ tún Nàìjíríà ṣe. Ṣé bí wọ́n ṣe fẹ́ tún lù ṣe nìyẹn? Ẹ́ gbogbo ìdáwọn ń ṣe yẹn, ṣé bí wọ́n ṣe fẹ́ tún lù ṣe nìyẹn? Tó kó àwọn ọmọ tó wá ń sọ wọn sí wọn pé kán máa lọ sọ̀rọ̀ sólóyè, kán máa lọ ṣe kíní fún.
Kọ́ máa lọ sọ̀rọ̀ sólóyè. Wọ́n ọmọ yẹn dẹ̀ máa wá sórí social media, máa wá fi proud wípé àwọn ọmọ yẹn léṣe rẹ̀ wà lẹ́yìn àwọn fẹ́rí ẹ̀dá máa wà lẹ́yìn àwọn, kọ́ dẹ̀ máa sọ síta, kọ́ dẹ̀ máa sọ̀rọ̀ burúkú sólóyè. Ṣé gbogbo àwọn ọmọ tó jẹ́ ìlólóyè, ṣé wọ́n bọ́ta kọ́ máa sọ pé yes, mo lólóyè lẹ́yìn, kọ́ dẹ̀ máa bú ọmọ yẹn léṣe rẹ̀? Ẹ bẹ̀rù Ọlọ́run o, bàbá. You know I love you so much, Ọmọyẹlé.
Ọlọ́run á jẹ́ kó lóye gbọ́ o, Ọlọ́run á jẹ́ kó gbọ́ o. Torí gbogbo ìgbà lèmi máa ń sọ látìgbà tí wọ́n ti tọ́lọ́run ti ṣe tí wọ́n ti yọ̀ǹda ẹ̀ yìí. Mo ó ń mọ iye ilé sọ iye fọ́ọ̀sì tí mo ṣe ránṣẹ́ sí Kóìkì bàbá mi ṣẹ̀dí ètò lóye. Gbogbo ṣe ẹ̀ yìí ò ṣe kinní fún mi. Àwọn èèyàn ò ṣerú èèyàn báyìí. Ọlọ́run bó ṣe tí bọ́lọ́run ṣe tóun tiẹ̀ nìyẹn. Bọ́dá kó gbìyànjú kókó rẹ̀ nídàánú, kó sọ̀rọ̀ ẹ̀ pẹ̀lú àwọn èèyàn. Ẹ wo girigirigirigiri, wọ́n lẹ́sẹ̀ gírí ní àǹdọ̀fẹ́ àǹdọ̀fẹ́ kú ààrẹ nìkan lọ́wọ́ ò ní fi kú pa. Ẹ wo girigiri èrò, ẹ wo girigiri èrò nù ilé ẹ̀ jíjẹ múmu lójoojúmọ́ wùrùwùrùwùrùwùrù. Kí ló dé? Àwọn èèyàn orí bẹ́ẹ̀ yẹn ti tiẹ̀ ti Yorùbá. Ẹnìkan sọ̀rọ̀ lórí prógámù Yorùbá Wuyì lánàá, Yorùbá Wuyì bínú. Ó yẹ kó o bínú gbọ̀sá arúgbó bá tún rò síwájú rò sẹ́yìn pẹ̀lú àwọn ọmọ Yorùbá wa. Ìjọba sọ̀rọ̀ àṣejù wọn pọ̀, àṣejù wọn pọ̀, àìdá tí wọ́n ń ṣe fúnra wọn ti pọ̀ jù.
Ẹ ṣeun ìyá.
Bẹ́ẹ̀ máa dára ẹ̀ lẹ́bi pé kí ló dé tọ́lọ́hún ṣèwú báyìí bẹ́ẹ̀ ní àwọn ará bí.
Ẹ ṣé máa jẹ́ àgbẹ̀kọ̀ mi mà. Ẹ ṣeun ìyá wa.
Ó dáa, kò burú. À ń jẹ bára jíjẹ.
Gbogbo ẹ̀yin tẹ́ bá lọ́rọ̀ tẹ́ fẹ́ sọ, ẹ pè wọlé nísìnyí tí bá parí program, ẹ má pè mí.
Hello, ẹ kú ètò mà.
Ẹ sọ ìtẹ́ fi wọ́n wá.
Ẹ ẹ̀rọ ẹ kí ni mo fẹ́ bá sọ̀rọ̀? Ẹ̀dà àgbàyà, àgbàyà tí ọmọ túmọ̀ ẹ̀dà àwọn àgbà tó túlétúlé. Ó ní ẹsẹ̀ tí ń bá àgbọ̀wọ̀n àtàwọn ọmọ òfò láṣẹ. Òfò máa bọ́ sọ́wọ́ Boko Haram láìpẹ́ àtàwọn ọmọ ẹ̀yẹn. Tí wọ́n tẹ̀ nígbà bẹ́ẹ̀ ni wọ́n máa pa wọ́n dànù ní. Olórí burúkú náà jẹ́ ẹ̀dá Adébáyọ̀. Ẹ̀dá ìkorò. Ìkorò ti wọnú rí ẹ̀ látẹ̀yìn lọ lágbára Ọlọ́run. Ẹ̀yin àgbàyà ẹlẹ́ńjẹ́dà ẹ̀dẹ̀ ń ṣí ọ̀rọ̀ sọ. Òfò ló máa ṣe tọmọtọmọ, ẹ̀dà burúkú, ẹ̀dà òfò. Lẹ́bi kí ẹ máa bẹ́tò lọ.
Ẹ bá mi ṣí ẹ bá mi ṣí ẹ bá mi ṣí ẹ bá mi ṣí ẹ.
Òfò, òfò láṣẹ òfò.
Ẹ ṣeun ìyá wa, ẹ ṣe gan.
Ẹ̀dà òfò.
Ẹ ṣeun. Now, ẹ ò ohun tí mo fẹ́ sọ, ẹ màmá Babaládò, ẹ má jèrè ọmọ yín o, wàláì tàláì, nítorí abiyamọ ni yín. Ṣèbá àwọn kan ló bí Funny Thinker tí wọ́n dẹ̀ wo ìgbésí ayé ẹ̀, táyé ẹ̀ bá bàjẹ́ tán, ẹ orúkọ ẹ̀ ló máa dá, kò ní dárúkọ Ọmọyẹlé Sowore. Àwọn tó ń fún oní support sí wípé kó lọ máa bú olóyè, kó lọ máa sọ̀rọ̀ sólóyè, kó máa ṣoríṣiríṣi sí, tó wá fi wá wò wípé the only person tóun lè fi cruise, tóun lè fi pawó monetization, òun lolóyè Sunday Igboho. Ẹ nígbà tó yàsìkò ẹ bá tó á jèrè ẹ. Ṣùgbọ́n ní ti Babaládò, màmá abiyamọ ni yín, mo gbé fún yín. Irú yẹn ń jẹun ọmọdé ogbó, Ọmọ yẹn dàgbà, á ní ohun tágbà ní. Ọmọ yẹn dàgbà, á là, nítorí pé kí ni? Ẹ tijú, ẹ ṣe anything, ẹ gbéra yín wá sórí social media lórí ọmọ. Mo wá padà wo fídíò tí Bàbá Ládò ṣe. Bàbá Ládò, wò ó, bí oṣù ayé bá fi ẹ́ ré, kò ní rò ẹ̀. Bí àjẹ́ ayé bá bínú sí ẹ, àjẹ́ ọ̀run á ṣe kí ni? Á yọ́nú sí ẹ. Àjẹ́ ọ̀run ju tayé yìí lọ. Abiyamọ ọ̀run á pọ̀ ẹ̀yẹ wàhálà. Mo wo fídíò tọmọ yẹn ṣe lẹ́yìn tí màmá ẹ̀ wá bẹ̀bẹ̀ tán. Ọmọ yẹn sọ̀rọ̀, ẹ mọ̀ wípé ọmọ tó ti léere jáde lélẹ́yìn. Ẹ gbàgbé ọ̀rọ̀ social media. Ẹ mọ̀ wípé ọmọ tó ní ìbẹ̀rù àwọn òbí ẹ̀ lọ́kàn, tó sì bọ̀wọ̀ fún wọn, tó sì fẹ́ kí ìyá òun jẹ wọn mọ́, òun lọ́mọ Babaládò yẹn. Because laughter tí màmá ẹ̀ bẹ̀bẹ̀ tán, Babaládò bọ́ síta, ọmọ yẹn sọ̀rọ̀. Ó ní látijọ́ tóun ti ń fa wàhálà, màmá òun ò dórí social media rí. Ọ̀rọ̀ yẹn touch mi, ọ̀rọ̀ yẹn touch mi. Máa wá fi àsìkò advice ẹ̀, Babaládò, anytime tó bá ti rí anything, má máa sáré fi wùdùwùdù sáré ṣe fídíò. Tó bá rí anything, èmi náà ti ṣe rí àwọn mistake best tẹ́lẹ̀ nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ dẹni tó ń bú lórí social media. Tó bá ti bú mi, màá sáré tan kámẹ́rà lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá ti jù sí mi báyìí, ara mi á ti máa gbóná dùdùdùdùdù, màá sáré wá sórí social media kí n tó wá mọ̀ wípé mi ò nídìí ẹ̀. Anything tó bá rí, má máa sáré sọ pé àjẹ́ sáré gbé kinní sórí social media, because I watch your video níbi tó ti sọ wípé ẹ̀rù ń bà ẹ́ ló ṣe gbé voice note olóyè Sunday Igboho síta. Ọmọ àgbà ni ẹ́, wàá dẹ̀ dàgbà wáyé. Jọ̀ọ́, torí Ọlọ́run, this is a word of advice fún ẹ̀gbọ́n àtàbúrò láàárín èmi àti ẹ. Jọ̀ọ́, torí Ọlọ́run, máa wo aago Funny Thinker fi ṣiṣẹ́. Tí Funny Thinker bá bẹ ní orí social media tó ti gbajúmọ̀ jù lọ, tó wá ka billions, tó ka billions lọ́jọ́ tòní, tí wọ́n ṣì ń ka thousands, my brother, fi ọkàn balẹ̀ sórí thousands yẹn. Wàá di nílá, wàá di nílá. If I tell you my own story lórí YouTube, ẹyẹ yọ ẹkọ tí bí kẹgbẹ́ kiri, àwọn ẹlòmíín pa YouTube $3,000, $10,000 lóṣù. Ọba mi lórí social media ni. Tí bá sọ iye tí mo gbà lórí YouTube, ó máa shock yìí. Tí bá dẹ̀ tún gbowó yẹn tó lóṣù, máa pín fún àwọn opó, àwọn àkàndá. Bí mo ṣe ń pín nìyẹn. Ìwọ̀nba change tó bá kù, òun lèmi náà máa dìbò. Change tó wá kù yẹn, kò sí lóṣù kan kí má rí àwọn tó máa tọrọ owó lọ́wọ́ mi, tí wọ́n dẹ̀ máa wà in need of that money. Máa ya fún wọn, máa fún wọn, máa fún wọn. Èyí tó bá kù, máa fi ṣara rege. Ìjọ kan mo jòkóó, mo wá rò pé ẹgbọ́n náà tí mo ti wà lórí social media, ilẹ̀ mà ti ta. Kò ì pẹ́ gan tí mo ru ọ̀rọ̀ yẹn. Ó ti lọ síbi 6 years sísìn, bí 7 years, láti 2019 tí mo ti wà lórí social media. Mo ní at least tí Lady K náà bá ti gba $10,000 lóṣù lọ́wọ́ YouTube, kò pọ̀ jù. Tí bá gba $5,000 lóṣù lọ́wọ́ YouTube, kò pọ̀ jù. Tí bá gba 3,000, dípò tẹ̀ wá kéré, $3,000 lóṣù kò pọ̀ jù. Tí bá sọ fún yín pé mi ò gba $1,000 lóṣù, ṣé máa believe? Ṣé máa believe? Ṣùgbọ́n Ọlọ́run fi àlùbáríkà ọ́fíìsì fún mi. Àwọn tó ń gba $30,000 lóṣù nínú àwọn tẹ̀ wò lórí tó ń ṣe tẹ̀ wò program wọn lórí YouTube yìí, wọ́n wà o. Àwọn tó ń gba 10,000 lóṣù wà. Ìjọ tí èèyàn kan sọ fún mi wípé òun gba $15,000 for good 6 months, mo káwọ́ mọ́ rí ni. Mo ní ẹ́ lọ́wọ́ YouTube? Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní kó tó demonetize òun, ó lọ at least program yìí dẹ̀ wà ní program ẹni tó máa ń gbé, kò dẹ̀ fún mi ní ₦5 rí. Kò yà yín lẹ́nu, mo forúkọ bonítàn láṣìírí. Ó ní for good 6 months, òun gba 15,000 US dollar lọ́wọ́ YouTube. Ó ní ti the 7 months òun fẹ́ gbà, ó ní lòun lọ ní copyright níbi Facebook demonetize òun. Ṣóò tó gbé tó fi demonetize ẹ̀, ó sọ fún mi. Mo lanú lẹ̀ ní, mo ní ẹgbàá mi, mi ò gbọ́dọ̀ gba yín kí nǹkan gba 50,000 oṣù 3. Ah, màmá gara o, àwọn èèyàn máa gbádùn mi o, màmá empower àwọn èèyàn jìnnà o, because that is my own life. Owó monetization yẹn, mi ò ń gbé sẹ́mi. That is why tó bá demonetize mi, mi ò ríro. Ẹ lè rí mi kí wọ́n wá sórí social media kí wọ́n máa pariwo, ah, wọ́n ti lọ report page mi, wọ́n ti demonetize. Ó lè ti máa kọ̀ sọ ní pé ẹ̀yin tẹ́ lọ report, ẹ ṣé gan o, another YouTube mi tún wà ọkì tún sáré ṣì mi. That is me. Mi ò rely lórí owó monetization. Tẹ́ bá yàwó tó bá rely lórí owó monetization yẹn, wọ́n máa ń dúró ní síbi táyé èèyàn bá ti máa bàjẹ́. Tó bá yé èèyàn kan tó bá jà tó sí lára báyìí, already àti fi make owó láti fi ba ayé ẹ̀jẹ̀. Mi ò sí lára wọn. I give thanks to God. So Babaládò, sórí òkèlè gbígbẹ pẹ̀lú ìrọ̀rùn, ó sàn ju wúrà tó kún fún oyin lọ, tó kún fún ìnira lọ. Sórí tí ó bá ti tó wípé Funny Thinker ó rí owó gan Ó rí views. Tó bá ti búrú Sunday Igboho, tó bá ti bú àwọn tó ga nínú ayé, ó fi wọ́n pawó lórí TikTok, ó fi wọ́n gbowó lórí YouTube. Ó fi ṣebí nígbà tó bẹ̀rẹ̀ sí bú olóyè dáadáa sí YouTube, ẹ̀ ti boost, ó ti fi olóyè pawó YouTube. Kò sí fídíò tó bá ṣe tó bá bú olóyè títí dàárọ̀ yìí. Ọlọ́run mọ iṣẹ́ tó ti ṣe fọlóyè lẹ́nìí. Ó máa gbé YouTube ẹ̀ síbẹ̀ káwọn èèyàn lọ follow, àwọn èèyàn dẹ̀ follow, ó folóyè pawó. Ẹ Babaládò, my advice to you, tí bábí ẹ bá wọ ṣó kí wọ́n gbọ́, kí wọ́n lè tún bàbá mi advice ẹ, nítorí abiyamọ ni wọ́n dẹ̀ máa jẹun ẹ̀. Ikú ò ní pa, àìsàn ò ní ṣe ẹ́, ò ní kó sọ́wọ́, wọn ò ní fi àjùlọ àgbáyé, wọn ò ní fi hàn ẹ́. Tó bá jẹ́ ₦1 lórí, bàbá mi, má jẹ́ tó ẹ. Tó bá rí lọ́nà tó tọ́ tó yẹ, àlùbáríkà máa wọnú ẹ̀ fún ẹ. Àlùbáríkà tó múnádóko, ó máa wọnú ẹ̀ fún ẹ. Má ṣe àfarawé, fi Funny Thinker sílẹ̀, jẹ́ kó máa powó bànújẹ́ tó ń pa yẹn, jẹ́ kó máa pánìṣò, jẹ́ kó máa pánìṣò. Oògùn tó mọ̀ ṣàyẹ tó gbójúlé, tó fi wọ́n pé kò sí kankan tí èèyàn kan lè ṣe fún òun, òun á bá wọn tá tó jẹ́ kó máa ṣe níṣó. Àwọn tí wọ́n fún ní support, ṣe báwọn náà bímọ títí wọn, wọn ò ṣe kó ọmọ títí wọn sí orí social media kó lọ máa bú àwọn tó jù ú lọ. Wọn ò jẹ́ ṣe títí wọn bẹ́ẹ̀, nítorí wọ́n mọ̀ wípé ọmọ tó bá ń ṣerú ẹ̀, kò sí bó ṣe lè support ẹ̀ tó, ayé ẹ̀ bá padà bàjẹ́ gbẹ̀yìn ni. So jẹ́ kó máa support Funny Thinker nìṣó. Ìbá àwọn Funny Thinker kí Ṣèyí Mákindé kan kó pọ̀ sẹ́yìn, kó kúrò lọ́ọ̀rẹ́ Ṣèyí Mákindé tó fi wọ́n bragado, kó kúrò ní VDM tó fi bragado, kó kúrò lọ́mọyẹlé Sowore, kí president of Nigeria kó pọ̀ sẹ́yìn. Ọmọ ọlọ́mọ là ń rán níṣẹ́ dé tòrutòru, ọmọ padà rán níṣẹ́ dé tòrutòru gbẹ̀yìn ni. Má wo tìyẹ, wo ti màmá onímàmá tó gbé síta lọ́sàn-án gangan. Ọmọ ò ní dà ẹ́ láàmú, ò ní rí fòrò lórí ọmọ. Stay away from Funny Thinker, face your own life. O ti ń gbègbè ayé ẹ bọ̀, ayé ti ń gbórúkọ ẹ kó tó ṣe kí ni. Àwọn tí Ìbàdàn City Center, wọ́n jẹ́rìí sọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan. Ojú òní tí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi tẹ wá bẹ́ẹ̀, àti gbogbo ẹ̀yin sister mi lọ́tún lọ́sì. Ṣé gbogbo ẹ̀yin tẹ send request lórí kí ló lóun jẹ́? I'm sorry, ah, ó máa le díẹ̀ láti accept àwọn request yẹn. Ẹ ṣé gan ní Ìbàdàn City Center mi ní wáyé tì. So Funny Thinker, ìjọ torí ọlọ́ ẹ̀ mo ní Funny Thinker ẹ̀ Babaládò, owó ọba tó bá ń rí, Ọlọ́run á fi àlùbáríkà sí fún ẹ. Má wàá gba alágo ṣiṣẹ́, má jẹ́ kí Funny Thinker kó fi owó kó fi tò ẹ́ láti fi ṣe kíni, láti fi kúrò ògo ayé ẹ̀. Rọra fi òun sílẹ̀ pẹ̀lú àgbélébù burúkú tó gbé, àgbélébù kó máa fojú olóore gúngi, àgbélébù kó máa tẹ aṣọ àgbà mọ́lẹ̀, àgbélébù kó máa gbá owó ọ̀là òjijì, owó olè, owó ojú kòkòrò. Fi sílẹ̀ pẹ̀lú títẹ̀, kó máa bá títẹ̀ lọ. Ọlọ́run mọ bó ṣe máa gbé ẹ dé ibi gíga, ibi ayọ̀ títẹ̀ ẹ. That is my advice to you. Ojú òní tiẹ̀. Now, mo rẹ̀ wèrè tí mo block lẹ́ẹ̀kan tó pe rẹ̀ lẹ́dà, mo tún fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀. Ó ní kémi lọ pé Chief Sunday Igboho, kémi lọ kọ́ṣọ̀ Chief Sunday Igboho. Ṣó mọ̀ pé Chief Sunday Igboho àti yálà ya babalá kó ẹ̀ wọ̀ ìṣẹ́gbẹ́? So mo kéré láti sit olóyè down kí n máa advice olóyè. The only thing I could do is kí n bá wọn sọ̀rọ̀ bí bàbá sọ̀mọ̀, torí ò ní làákàyè, ọkọ̀ pé ẹlẹ́dàá ni ẹ̀rọ kò níyé. Ó yẹ kí gbogbo yín kẹ́ ṣe kí ni, tẹ ọ̀rá fọmọdé yẹmọ sílẹ̀ pẹ̀lú títí wọn. Mi ò mọ ìṣòro tẹ ní pẹ̀lú Sunday Igboho, pẹ̀lú ìṣòro olóyè. Mi ò mọ̀ tó jẹ́ wípé tí olóyè bá ti sọ̀rọ̀ báyìí, ayé yín máa ń bàjẹ́ ni, ìkorò máa ń wọnú ayé yín ni. Ara náà lẹ bá kiri yìí. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ bá ní one or two things tẹ bá fẹ́ sọ, ojú òpó ṣí sílẹ̀. Now, business time, mo fẹ́ polówó ọjà. Ìpolówó ọjà ló kù báyìí. TikTok yìí ìzáídà káwọn ákàtì tọwọ́ bọ̀. I don't know what is wrong with my TikTok. Màá wá wò tí bá parí program. Business time. Fáǹfààní ẹ̀yin tẹ bá fẹ́ wá sí Lady K African Store, Lady K African Store, èèyàn ò lè fèrú kọ́rọ̀ jọ kó wá ní kó dalẹ̀ láyé, ó dalẹ̀ tì ẹ̀. Now, Lady K African Store, mo bọ̀, mo fẹ́ ka comment kan ni o. Ah, mi rí kíní ìka o, mi rí comment tí Ìyábọ̀dé, mi rí comment yìí kà dáadáa o. Ẹ bú mi ní àbí òun lẹ sọ? Mi rí comment yẹn kà dáadáa, mi rí kà. Bóyá kí n kà látòrí fóònù mi bíbà. Mi rí kà. Mo dẹ̀ fẹ́ ka comment yẹn kí n lè mọ̀ bóyá wọ́n bú mi ni. Facebook wa náà kọ́, kí n lè mọ̀ bóyá wọ́n bú mi ni. Wàhálà mi kí tọ́ ẹ, mo kàn rí èwo ẹ̀yin obìnrin wọ̀nyí tí Ọkọ yìí bá ti jẹ. Kí ni ìtumọ̀ yẹn? Ìkà aláìní bí rí comment yẹn ká ẹ tún kọ gbogbo ẹ̀kọ́ wọ́pọ̀ wọ́pọ̀ wọ́pọ̀. Tẹ́ bá lè kọ Yorùbá dáadáa, ẹ̀kọ́ English. Mo gbé èbó, mo mọ èbó kà. Ẹ̀kọ́ English síbẹ̀, kí ṣe dandan kẹ́kọ̀ọ́ Yorùbá tí gbogbo wa wọ́pọ̀ báyìí. Àbí ẹ jẹ́ gbé sójú screen fún yẹn, tẹ́ bá rí kà, ó máa sun yín sí i. Ń tọkọ síbẹ̀ yẹn, ò tọ́ ṣàrọ̀ gbogbo ẹ̀ mọ́ra wọn. Kẹgbà bàbá ọmọ rẹ̀ mú ọ̀parí kọ́lá agbára mọ gbogbo ẹgbẹ́ gbogbo kò ní nídìí. Ẹ tún kọ́, kò gbádùn ẹ ilẹ̀ tó ń gbé. Mo fẹ́ ka comment kó lùwẹ́ dẹ̀ máa ti ẹ wá rajà. It is business time now. Kí là ń tà ní Lady K African Store? Gbogbo lòwò, gbogbo lòwò, Lady K African Store. Tẹ́ bá fẹ́ ra fresh fish, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Tẹ́ bá fẹ́ ra fresh meat, both cow meat, goat meat, àwọn ògúnfe aláwọ̀ gidi ni o, fresh meat. Kò dẹ̀ ń ṣàwọn ẹran tó máa ń já túkẹ́túkẹ́ o. Ẹ mọ̀ pé àwọn ẹran kan wà lábúrò tó yẹ pé ó máa jẹ́ kẹ́ran sun yín ní jíjẹ. Ẹ lè báyẹn ní Lady K African Store. Tẹ́ bá ra ẹran ní Lady K African Store, wà láyé ẹ̀ ní ẹran bò mí mọ̀. Ibi báyìí lẹ ti máa ra ẹran yìí, very correct meat, ẹran gidi, àwọn ògúnfe aláwọ̀, ó wà ní Lady K African Store. Chicken, full chicken, ó wà ní Lady K African Store. Tẹ́ bá fẹ́ ra àwọn chicken pálípálí, bóyá ìjẹ́ tó máa ń store ẹ̀ sí létí, ẹ wá ní the carton carton àbí half carton of chicken, ó wà ní Lady K African Store. Ẹ máa ríra bí báyìí. Bákan náà, tẹ́ bá fẹ́ ra àwọn ẹja gbígbẹ lọ́lọ́kọ̀ òjọ̀kan, mo ní Thailand fish, mo ní Magana fish, mo ní ẹja panla kíká tó gbẹ dáadáa, tó yẹ kó tẹ́ bá dà sáta báyìí, ó máa wúwá ní bọ̀kìtì. Ẹ̀yin tẹ́ bá nídìí ẹja panla kíká, ẹja panla kíká tó gbẹ dáadáa, tó yẹ pé tó bá dénú ata tán, tẹ́ farabalẹ̀ ṣe máa ta, á wá wú, á wá fata mu, á wá máa ṣe tíkẹ́tíkẹ́ lẹ́nu, ó wà ní Lady K African Store. Anywhere, bàbá yín send ẹ̀ sí. Ẹja gbígbẹ lẹ́fẹ́ ni, ẹ̀gúsí lẹ́fẹ́ ni, ọ̀gbọ̀nọ̀ lẹ́fẹ́ ni, edé lílọ̀ àbí tí ò ṣe lílọ̀ lẹ́ bá fẹ́, gbogbo ẹ̀ wà ní Lady K African Store. Ẹ fẹ́ ra obì, ẹ fẹ́ ra orógbó, ẹ rí pé àwọn kan tó le tó le tó máa ń scarce láti get láàbọ̀dọ̀, òun mò ń polówó ká lè mọ̀ wípé kò sí kankan tẹ fẹ́ tí ẹ̀ ní bá ní Lady K African Store. Tó bá yẹ pé orógbó lẹ fẹ́, tó bá já tare, kó jẹ́ alum, yẹyẹ garlic pepper, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Ó wà bíbà, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Mo wà ní ìlú Canada, 76 Wentworth Street, òun ni mo wà. Tó bá dẹ̀ jẹ́ pé kọ̀ọ̀kan ìbílẹ̀ lẹ bá fẹ́ rà, àbáwọn kọ̀ọ̀kan onídẹ̀ẹ́tì bí àwọn eléyìí, ó wà ní Lady K African Store. Èyí tẹ́ bá nìdí, èyí tí TikTok ṣe rí báyìí, ẹ rí dáadáa. Ok, ó wà fírífírí, ó wà ní Lady K African Store. Tó bá wá jẹ́ oyin original, ẹ bá mi share ètò yìí, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin tẹ́ bá ṣì fẹ́ dá sétò, ẹ send the request, máa gbé yín sókè. Yes, I ship worldwide. Ah, US yẹn, ọjà tí mo ṣì send sí US lánàá kò lóòkà. Ibẹ̀ yẹn gangan làwọn customer mi wà dáadáa, àwọn ìyá mi alálùbáríkà. Tó bá jẹ́ Amẹ́ríkà ni mo wà ní, mi nílò store kékeré báyìí, because gbogbo àwọn mummy mi lamẹ́ríkà yẹn, wọ́n máa patronize mi gan. So ẹ̀yin tẹ́ bá nídìí oyin original, any country tẹ́ bá wà, bàbá yín send oyin sí. Mo lè send oyin náà sí gbogbo ìlú tí Elédùmarè dá ni mo lè send ẹ̀ sí. Kò sí country tí mi ò lè send ọjà mi sí. Bó jẹ́ ẹja gbígbẹ náà ni, anything tẹ́ bá ti fẹ́, màá bá yín send. Ẹ jọ̀ọ́, bá mi share ètò yìí. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ojú òní tì yín, ẹ bá mi share. Ẹ rí pé mi ò pẹ́ lórí ètò, ṣókí ni mo ṣe. Mo nígbàgbọ́ wípé gbogbo nǹkan tẹ̀yìn abiyamọ fẹ́ kó lóye ṣe, àtẹ̀mí gan olóyè máa ṣe fún wa. Wọ́n á fi gap sílẹ̀, àwọn ọmọ yẹn á gbọ́ pé olóyè bọ̀ wá máa tọ̀ sára. Kì í ṣe ti lílù, kì í ṣe ti kíní, kò ní sáyè wọ̀ṣọ̀wọ̀ṣọ̀ mọ́ ni. Tí ó bá ti sí ti wọ̀ṣọ̀wọ̀ṣọ̀, tó jẹ́ pé anytime tó bá kọlẹ̀kùn báyìí, ṣọ́kí wọ́n ti wọlé síbẹ̀, wọ́n ti dára tó wù wọ́n, wọ́n ti so mọ́ bàbá lọ́rùn, tí ò sí gbogbo yẹn mọ́. Ọmọ ọkọ ò ní wá máa ṣe kíni, kò ní máa sọ̀rọ̀ sólóyè mọ́, kò ní máa sọ̀rọ̀ sí wọn mọ́. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ oyin gidi, original oyin, any country, bàbá yín send ẹ̀. Ẹ̀yin tẹ́ bá nídìí èlùbọ́ iṣu gidi, ah, èlùbọ́ tó yẹ kó tẹ́ bá rò báyìí, tẹ́ bá fi jẹ àmàlà, oh my God! Èlùbọ́ iṣu mi kẹ̀dẹ̀ nìyí, kì í ṣe tẹ́ máa rọ́ sómi o. Díẹ̀ báyìí lẹ máa bù sómi. Tẹ́ bá bu èlùbọ́ iṣu yẹn, tẹ́ bá bu díẹ̀ sómi báyìí, ẹ rí bó ṣe máa wú wá. Eléyìí ò ṣe èlùbọ́ mix, kì í ṣe èlùbọ́ láfún, kò dẹ̀ ṣe èlùbọ́ tó máa máa rún mọ̀nàmọ́nà. Ah, mo rántí ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ dé Canada, mo ra èlùbọ́ ní store kan kó tó di pé mo bẹ̀rẹ̀ sí ní tajà nulẹ̀. Àwọn ọmọ gọ́rì jẹ́ tàmàlà yẹn. Tí bá níṣẹ́ máa jàmàlà, wọn làwọn ò jẹ bí tẹ́lùbọ́ yẹn rù dé. Ah, òórùn ẹ̀, God of mercy! Mo padà dé èlùbọ́ yẹn lónìí. Ṣé ṣe bá ra èlùbọ́ iṣu lọ́dọ̀ mi, wàláì, ọ̀dọ̀ mi lẹ́tí máa ra èlùbọ́ iṣu àti èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tó gbó gidi, èlùbọ́ ẹ̀. Eléyìí ò ṣe bí sword. Fún ara mi ni mo máa sọ fún ọ pé yá, ẹ bá mi rà á. Tó bá ti rà báyìí, wọ́n á tún ṣe fídíò, wọ́n á tún sẹ̀dẹ̀ sí mi pé èlùbọ́ ẹ̀ nìyí ò bá lọ́yà ẹgbẹ́ fẹ́ lẹ̀rọ ẹ dúró pa tiwọn, wọn gbọ́dọ̀ bú bẹ́ẹ̀ torí Nàìjíríà le gan, wọn dẹ̀ gbọ́dọ̀ bí ìsì ẹ̀. Wọ́n dẹ̀ máa tún bá mi jọ́. Kò sígbà ìṣẹ̀ṣẹ̀ ń jọ́ èlùbọ́ mi ò nídìí pé ìṣẹ̀ṣẹ̀ ń jọ́. No, ẹ ṣàgbómi yí kaná, ẹ bu èlùbọ́, ẹ bù. Tẹ́ bá ní kété ẹ̀dá ṣẹ̀dá sí kẹyìn, kẹ bú bẹ́ẹ̀, kẹ rò máa ládé.
Confam, ó wà pa gidi. Bákan náà kẹ̀dẹ̀ ní rice ọ̀fadà, ọ̀fadà rice tó gbásíkì, tó mú yes, ó wà ní Lady K African Store. Èyí tẹ́ bá nídìí rice ọ̀fadà tí ò ní òkúta, lẹ́yìn kẹfọ́ ó tán, ó wà bíbá. Èyí tẹ́ bá nídìí irú gidi, irú tó fine, tó wà pa gidi, tó mú yes, ó wà ní Lady K African Store. Ẹ̀yin tẹ́ bá tún wá nídìí, kí lẹ tún fẹ́ o? Ẹ nídìí àwọn scarf, fìlà, aṣọ ọkùnrin, aṣọ obìnrin, gbogbo ẹ̀ wà bíbá. Ṣẹ́rí, mo ní àwọn léèsì kan tí mo ṣẹ̀ṣẹ̀ rán tó wà lórí gbá. Àwọn léèsì yìí ó ṣe léèsì tí mo kàn lè máa gbé yẹ̀yẹ̀yà bí hang. Àwọn léèsì yẹn, oh my God, tẹ́ bá gbọ́ pé ó gbáski, ẹ jẹ́ wá fún wọn sample kí nǹkan ṣòwò ní méjì. Ó jù bẹ́ẹ̀ lọ, but máa ṣòwò ní méjì, máa ṣòwò ní méjì, but ó jù bẹ́ẹ̀ lọ. Mo ní wọn lóríṣiríṣi. Ṣé méjì ní kí ṣòwò ṣàbí mẹ́ta? Oríṣiríṣi store la ní bíbà. So anything tẹ́ bá fẹ́, tẹ́ bá fẹ́ Agége bread gan, kò gbẹ́yìn. Agége bread, gbogbo àwọn léèsì ló dẹ̀ ní iná, ló ní iná. Màá kàn ṣó wa ní méjì. Tí bá tún máa ṣe next live program, tí bá tún máa ṣe, màá tún fún wa láwọn another one. Tó bó ṣe máa show wa nìyẹn. Ẹ wo style. This one is kaftan. Kaftan ni o, òun nìyí. Kaftan òun ni style tẹ́ ẹ wò lọ́wọ́ mi. Very beautiful, very beautiful style. Ó dẹ̀ ní zip lẹ́yìn. So ẹ̀yin tẹ́ bá need ẹ̀, ẹ gbá mi láago, ó wà available. Òun ní léèsì eléyìí, ó ṣe léèsì kékeré. Ẹ yẹ̀ wò dáadáa. Ẹ̀yin tẹ́ bá mọ léèsì, ẹ ti mọ̀ pé léèsì ńlá ni, kò ń ṣe àwọn léèsì kékeré. Ẹ jẹ́ tún fi ìmí hàn wá. Tó mo dẹ̀ láwọn àdìrẹ náà lóríṣiríṣi. Ṣẹ́yẹ́lẹ̀ tí mo wọ̀ sórí aṣọ mi náà, mo wá fi polówó ni. Mo ní lóríṣiríṣi, mo ló ní ṣòkòtò, mo ló ní gàwẹ̀, mo láwọn yẹn náà ní oríṣiríṣi colour. Bákan náà, èyí tẹ́ bá ní àwọn wig, àwọn wig iná léèsì yẹn lélẹ̀. Ṣe rí pé ó tún ní iná, iná ẹ̀ ní iná ẹ̀ lélẹ̀. Ṣe ti rí iná ẹ̀? Eléyìí ò ṣe ṣáínà o. Iná tó gbáṣe òun ló ní, ó dẹ̀ ní gèlè. Bákan náà, èyí tẹ́ bá ní àwọn wig, mo láwọn wig lóríṣiríṣi. Àwọn oníṣùkú ó wà, àwọn wig òun ní léèsì yẹn ní. Àwọn wig wà lóríṣiríṣi. Mo láwọn braid, mo láwọn weaving, Ghana weaving tó jẹ́ wig, Ghana weaving náà wà. Léèsì ní ṣẹ́tìrì. Ẹ wo léèsì yẹn, ṣẹ́tìrì pé kì í ṣe léèsì gbẹ̀gbẹ̀. So èyí tẹ́ bá ní ìdáwọ́ lace, ẹ fẹ́ ṣe birthday, ẹ fẹ́ lọ party, ẹ fẹ́ ṣe anything, ẹ ní aṣọ tó tóbi tẹ́ máa lò lọ, òun ni ẹ come for this. Eléyìí ò ṣe léèsì kékeré, léèsì ńlá ni. Kò dẹ̀ sí òde tẹ́ bá wọ̀wọ̀ báyìí, ẹ wọ́n á mọ̀ pé no, aṣọ lẹ́ni ìwọ̀. Òun ni, òun nìyí. Ó ní button, ó ní lókè bíbá, so kì í ṣe nǹkan tó máa ṣáyà yín sílẹ̀. Ẹ wo design ẹ, ẹ wo léèsì yẹn. Léèsì ńlá ni, léèsì tó tóbi ní, aṣọ ńlá òun láṣọ yìí. So mo ní size 12, mo ní size 14, size 16 ó wà lọ́nà, kò tí ì dé, but á dé nínú ọ̀sẹ̀ yìí. Wọ́n dẹ̀ lè pè mí títí alẹ́ sí pé ọjà mi ti dé, because mo tó expect àwọn ọjà, mo expect àwọn ọjà kan. So bó ṣe jẹ́ ní, ẹ̀yin tẹ́ bá nídìí àwọn léèsì yẹn. Another one tún wà o. Mo tún lá another white, mo láwọn plain white tí kò ní sequence gold. Eléyìí báyìí sí sequence gold. Eléyìí ò dẹ̀ ń ṣàwọn sequence tó máa jábọ́, tó máa gbọ̀n tẹ̀lé yín lọ́rùn. No, eléyìí ò ń ṣe yẹn, eléyìí ò kì í ṣe irú ẹ̀. Tó ẹ̀yin tẹ́ bá dìde ẹ̀, ẹ pè mí. Ẹ fẹ́ ṣe ìkómọ, àbẹ fẹ́ lọ síbi ọlọ́mọ ẹ, àsìkò yìí sì party máa pọ̀ l'abroad, because a ti lọ sásìkò summer. Àsìkò summer làwọn èèyàn máa ń sábà ṣe party. Àsìkò summer kò sí pé àwọn ṣòkòtò wọn, jacket wọn, gbogbo ẹ̀ mọ́ra wọn, native, ó dùn wọ̀ dáadáa. Ẹ̀yin tẹ́ bá wá nídìí àwọn summer wears, ẹ pè mí, tó jẹ́ àǹkárá àbí àdìrẹ, àwọn fine fine ones ẹ lè fi rock summer. Mo ní wọ́n bíbà, mo ní wọ́n bíbà. Àwọn three quarter bubu, gbogbo ẹ̀ ó wà available lọ́dọ̀ Lady K. Mo dẹ̀ láwọn àdìrẹ ní style lóríṣiríṣi. Ẹ̀yin tẹ́ bá nídìí búbù, aṣọ òkè, aṣọ òkè búbù, mo láwọn yẹn náà ní oríṣiríṣi. Ẹ̀yin tẹ́ bá nídìí sardine, sardine wà ní Lady K African Store náà. Gbogbo ẹ̀ ló wà available. Gbogbo lówó níléeṣẹ́ Lady K, gbogbo lówó ní Lady K African Store, gbogbo lówó. Gbogbo nǹkan tẹ́ bá ti fẹ́, ẹ máa bọ̀ wá. Tó bá ti dàsìkò polówó báyìí, àwọn èèyàn máa sá lọ, kò sí wàhálà. Bóyá kí wọ́n kọ́ máa polówó ọjà kí tó máa ṣe program. Ẹ wá aṣọ yìí, ó ní ṣòkòtò búbù. Ẹ kí ló máa ń pe ṣòkòtò yẹn náà? Ṣẹ́ ti rí ṣòkòtò ẹ̀ ní? Mo lánàá colour, mo ní wọn ní colour colour. Òun lélẹ̀, ó fa ìgbà àsìkò summer, ẹ lè lò ó.
Tẹ́ bá dẹ̀ tún fẹ́ something like this, mo tún láwọn oríṣi mi. Ẹ jẹ́ tún ṣòwò ní how many hours láti lò? That's good. Àpẹ́ lórí ètò. Ẹ jẹ́ tún ṣòwò aláwọ̀ mi. Ẹ wá bá mi ra ohun tí mo tà o. Ẹni tẹ́ bá wà Canada, kò mọ̀ jẹ́ wà book one. Ẹ ṣé Olúwa, ẹ ṣé o bàbá. Àdìrẹ kún bíbá ní style lóríṣiríṣi. Bí o tẹ bàbá tó yẹ kí n fi rọ̀ wá, bí o mọyẹ tó yẹ kí n ṣò wá. Ẹ wá ṣọ yìí, 3 in 1 ní ṣòkòtò, top àti gèlè. Òun ni ẹ wò bó ṣe wà yìí sí. Tẹ bá ti wọ̀, okùn wà nù ẹ̀ tẹ máa fi só nínú tó máa fi gbé style yẹn jáde fún yín. Òun lélẹ̀, ó ní ṣòkòtò, ó ní gèlè. Aṣọ ìfàì gan. Gbogbo ẹ̀yin mummy mi, sisters mi, tẹ bá sanra, mo láwọn aṣọ bíbà tó lè size. Ẹ̀yin tẹ bá lo size 18, ẹ̀yin tẹ bá lo size 20 gan, mo ní size yìí. SSS large, S mẹ́ta or mẹ́rin, ó wà, size yìí wà. Ẹ̀yin tí ẹ bá dẹ̀ tún wá sanra rárá, tẹ́ ẹ̀ tún ga, mo láwọn size yìí. Ẹ wo ṣòkòtò ẹ̀ ní, ṣòkòtò ẹ̀ ní. Ẹ bá mi ṣe ètò, ẹ wá ra ohun tí mò ń tà o. Mi ò ṣe kò gbà, mi ò ṣe kò gbà. Ọmọ burúkú ò ní wọlé tán yẹn ní báwọn bímọ òfò. Òun ní, òun ní, òun ní. Ẹni títí ẹ ti jóná kò ní kóná mọ́ títí yín. Canada ni mo wà, mi ò ṣe kò gbà. Mo wà ní Hamilton. Èyí tẹ bá nídìí location store mi, ẹ lọ sórí Google, ẹ type Lady K African Store. Ṣùgbọ́n kan tẹ bá bá lórí Google, òun kọ́ lẹ bá bá tẹ bá débí. Tẹ bá débí báyìí, mọ̀ pé yes, Jésù lolúwa. Ẹ mọ̀ pé Jésù lolúwa. Google, ìgbà tí mo ṣẹ̀ ṣí store ni mo upload sórí ẹ̀. So Ọlọ́run ò sì jẹ́ ká dúró sójú kan. Ìtẹ̀síwájú Ọlọ́run ó wọnú iṣẹ́ mi pẹ̀lú àtìlẹ́yìn gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mi rajà tí mi ò ní wáyé tì, táwọn ọmọ yóò ní dààmú, tẹ́yìn náà ní kàn dààmú. Ẹ jẹ́ tún lọ káwọn style mi wà àti ká aṣọ òun ló ṣe mí. Àwọn style kúnnulé tó yẹ kí n display fún yín, àwọn style pọ̀, ó yapa tó yẹ kí n display. Bóyá kí n lè máa ṣó wọn láì tú. Mo ń bọ̀ wá o. Ẹ ṣáà jẹ́ kí kó díẹ̀ díẹ̀ tí wọ́n ṣe display díẹ̀ díẹ̀. Ẹ jẹ́ display díẹ̀ díẹ̀ àti ká aṣọ ló ń ṣe mí. Bóyá kí n dẹ̀ máa tún kí n kàn máa ṣòwò nínú páàkì báyìí. Òun ni ṣẹ́tìrí eléyìí báyìí sí yìí. Aṣọ ìfáì gan o. Oh my God, ó fine bí wọ́n kóṣẹ́ sí both the hand, the chest, the neck. Iṣẹ́ dùn dáadáa, aṣọ ńlá ni. Ẹ wo eléyìí náà báyìí sí, ṣẹ́tìrí eléyìí báyìí sí, wọ́n fi kíní bíi stone, wọ́n fi design ẹ̀ àti tó aṣọ yẹn lómi lójú. Eléyìí ó dà pé mo ní sample size lórí gbábí, ó yàtọ̀. Mo fẹ́ wo ni òbí àmọ́ ti tún sample ẹ̀, ó yàtọ̀. Eléyìí náà ó mú yes, ó wà pa, orí ẹ̀ wà bẹ́ẹ̀. Ẹ wá ra ohun tí mò ń ta, bí o ṣe kò gbà. Ẹ ọmọ yóò ní ṣọkọ wọ̀, ọmọ yóò ní bọ́ lórí burúkú dòwò pọ̀. Ẹ wá ra aṣọ. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wá sí store mi, ẹ máa bọ̀ wá sí 76 Wentworth Street, Hamilton downtown. Tẹ́ bá dé bíbá, ẹ rí gbogbo nǹkan tẹ́ bá fẹ́ títí lórí àwọn fine pots, àwọn fine jewelries. Ẹ bó jẹ́ ring lẹ bá fẹ́, ẹ máa bá bí. Bó jẹ́ earring 2 in 1, 2 in 1 mí ni pé earring and pendant, that is 2 in 1, ó wà. Tó bá dẹ̀ jẹ́ pé 4 in 1 lẹ bá fẹ́, which is pendant, sorry, chain, ring, earring àti tọwọ́ bangles, that is 4 in 1, ìyẹn náà wà available ní Lady K African Store. Tó bá dẹ̀ tún jẹ́ pé àdí lẹ fẹ́ rà, àdí wà bí, ọṣẹ àánú, ọṣẹ arọ́bì. You need jewelry, call me on WhatsApp. Ẹ pè mí lórí WhatsApp, àjọṣe video call, màá máa display àwọn jewelries fún yẹn. Ẹ select tẹ bá fẹ́. Any country tẹ bá wà, màá bá yín send ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ bá wà l'Amẹ́ríkà, tẹ bá rajà lọ́wọ́ mi, anything tẹ bá ti rà, ẹ ní sanwó shipping, but ẹ gbọ́dọ̀ rajà tó máa close to maybe $100. Tẹ bá ti rajà tó bá close to US$100, ẹ ní sanwó shipping, but tẹ bá rajà bíi $20, $50, ó possible kẹ padà sanwó shipping yẹn tí kò tẹ rà tí ó bá ti pọ̀, ó possible kíkọ̀ ní kẹ́ fi bóyá $5 sí. So mi ò gbowó shipping lọ́wọ́ àwọn ará Amẹ́ríkà. Àwọn lọ, èmi ni mo máa ship ẹ̀ títí ní pé ẹ̀yin ṣáà ti sanwó fún mi, ẹ send the receipt sí WhatsApp mi, kí dẹ̀ bá yín àtàdírẹ́sì yín, kí bá yín ṣe kí ni, kí bá yín send nǹkan tí ẹ bá fẹ́ rà. So gbogbo nǹkan ló wà bíbá. Àwọn wig lóríṣiríṣi ó wà ní Lady K African Store.
Bákan náà, àwọn body cream tó máa jẹ́ kí skin ní kó máa fresh, àwọn ṣe ẹ̀wẹ̀ lóríṣiríṣi ni mo ní bí. Mo ní tura soap, mo ní dúdú oṣù, joy soap wà, Premier Cool. Ẹ̀yin tẹ́ bá nídìí ọṣẹ Premier Cool, that Premier Cool soap is very good o. Ọṣẹ yẹn wà gbàgbọ́, ó máa ń pa germs lára, kò kí ń jẹ́ kí èèyàn ní kí ló ti pè, kòkòrò lára. Ọṣẹ yẹn wà pàgọ́, Premier Cool, ọṣẹ tó da gan ni. Kò kí ń bóra o, kò kí ń bóra o, kò kí ń jẹ́ kéèyàn pupa o, but ó dáa láti fi maintain skin. Kò ní jẹ́ kéèyàn ní rashes kankan ní body. Ó máa ń pa gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. So mo ní Premier Cool náà, yàtọ̀ sí gbogbo àwọn tí mo wá kalẹ̀ fún yìí. Ẹ̀yin tẹ́ bá wá nídìí àwọn ọṣẹ tó máa jẹ́ kí skin yín kó jáde síta, ẹ jẹ́ wá fi àwọn sample ọṣẹ wá lóríṣiríṣi. Ẹ bá mi share, ẹ bá mi share. Kódà ẹ̀yin tẹ́ bá nídìí Carotone white gan, Carotone soap, gbogbo ẹ̀ ni mo ní. Ọwọ́ mi ò ní lè kó gbogbo ọṣẹ yìí o, mi ò ní lè kó gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà. Ẹ jẹ́ kí n kàn fi jẹ́ ọ̀wá, ọwọ́ mi ò lè pack gbogbo ẹ̀. Ẹ wo, ẹ̀yin tẹ́ bá nídìí ọṣẹ yìí, ẹ̀yin tẹ́ bá ti lórí ẹ mọ̀ pé yes, ọṣẹ tó wà padì, ọṣẹ tó mú yes ni. Fóònù mi ring. Ẹ ló mà. Ẹ káàbọ̀ sórí ètò, ìyá mi. Ẹ káàbọ̀ sórí ètò, màmí. Àmì.
Ṣé làásìá lẹ wà?
Ọpẹ́ fọ́lọ́run mà. Ẹ slow ìtẹ́ fi wò mí.
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́.
Ẹ slow ìtẹ́ fi wò mí, mọ́mì.
Ọ̀nà à ń wò ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Màmá ní kí bẹ́ẹ̀ pé ṣé ìró àti bùbá làwọn lè yẹn?
No ma, kaftan ni mà. Gown ni wọ́n mà.
Wọ́n ní kaftan ni màmí.
Ẹ slow ìtẹ́ fi wò mí tí
Wọ́n ní sáà seven èlò ni.
Tí bá ti parí ètò, màmá pè yín padà.
Ẹ pè mí padà, ọkọ mi, pè mí padà.
Ẹ ṣé ìyá mi, ẹ ṣeun. Ẹ bá kí grandma. Àwọn màmí nìyẹn. Ẹ̀yin tẹ́ bá nídìí Carotone white gan, Carotone soap, gbogbo ẹ̀ ni mo ní. Jésù, kí ni ti já wọnú ara wọn? Wọ́n tún pè mí fídíò pé ẹ jẹ́ parí ètò. Wọ́n fẹ́ wo ọjà nìyẹn. Now, ẹ̀yin tẹ́ bá nídìí ọṣẹ eléyìí náà, òun ní ṣẹ́tìrí. Kò sí irú ọṣẹ tẹ́ fẹ́ lọ́dọ̀ Lady K tẹ́ ní rí. Ọṣẹ ìwà, ọṣẹ ìdẹ́ wà pagán gidi, ọṣẹ tẹ́ wò lọ́wọ́ mi. Very nice soap. Akọ̀rọ̀ bàbá yín jẹ́ kí skin yín kó ọ̀rá máa fresh. Skin yẹn ọ̀rá máa jáde síta, máa fresh. Òun ní. If you know you need it, call for it. Kò sí country tí mi ò lè send ẹ̀ sí. Ṣé wá rí ọṣẹ yìí? Ọṣẹ tẹ́ wò yìí, tẹ́ bá lo ọṣẹ yìí àti cream ẹ̀ àti oil ẹ̀ together, skin yìí máa pupa. Eléyìí tẹ́ wò lọ́wọ́ mi, nǹkan tí mo ti lò rí dáadáa ni eléyìí. Iṣẹ́ tó ń ṣe nìyẹn, which I'm proud of it. Ṣe rí àwọn iṣẹ́ kan wà, àwọn product kan wà tó yẹ pé a lot of people máa ń fojú commonize ẹ̀. Wọ́n wá lọ máa lọ sọ́dọ̀ àwọn tó máa ń polówó cream gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, wọ́n á lọ máa ra cream 500,000, cream 300,000. Ẹ wo bí àwọn cream bí wà tó yẹ pé tẹ bá ra set yẹ, ó lè má ju bí $100 lọ, ó lè má ju bí 120, $150 lọ. Tẹ bá lò ó, ó máa yà yín lẹ́nu sí i tẹ́ ti lọ ra ó ní $500. Ó máa yà yín lẹ́nu, kò dẹ̀ ní fún yín lẹ́ní skin effect. So ẹ̀yin tẹ́ bá jẹ́ pé Caro white soap lẹ máa ń lò, I have the soap, I have the cream, I have the soap, I have the cream. Ẹ̀yin tó bá yẹ pé lè lẹ́ ń lò, òun nìyí. I have the soap, I have the cream. Mo ní ọṣẹ, mo ní cream ẹ̀, mo ní cream ẹ̀. Ọkọ̀ tí ra cream ẹ̀ ńláńlá yẹn tó medium size ló kù. Cream ẹ̀ wà, which is lotion. Òun ní tó bá ok, mo ti fẹ́ lè hàn wá, mo ti ṣó wa lélẹ̀. So àwọn ṣẹ̀wẹ̀ tẹ́ bá fẹ́, mo láwọn ṣẹ̀wẹ̀ lóríṣiríṣi, kì í ṣe gbogbo ẹ̀ lérí mo fi wọ̀n wá tán. Mo ní kí láti pè é, gold skin soap, ìyẹn náà wà. Gold skin soap, ìyẹn náà wà available. Carotone soap ó wà, Caro white soap ó wà, carrot soap, mo ní carrot soap náà. Èyí tẹ́ bá nídìí carrot soap, ìyẹn náà wà available ní ọ̀dọ̀ Lady K. Gbogbo nǹkan ni mo ń tà. Èyí tẹ́ bá fẹ́ ra provisions, ẹ nídìí Milo, ẹ nídìí custard àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Ẹ wá nídìí àwọn ingredients tẹ́ fẹ́ fi ṣe oúnjẹ, ó wà. Ẹ̀gúsí lílọ̀ ó wà, ẹ̀gúsí tí wọn ò tí lọ̀ ó wà. Beans flour, ẹ̀wà tó ti bó, tó ti lọ̀, tó jẹ́ powder, tó máa wà easy fún yín láti ṣe mọ́mọ́ yín, láti dín àkàrà, mo ní wọn ní bíbáyìí. Bákan náà, mo dẹ̀ ní ewé sóbò. Èyí tẹ́ bá fẹ́ nídìí ewé sóbò náà, ẹ̀hẹ́, ewé sóbò ó wà ní Lady K Store. Gbogbo nǹkan ẹ̀yin tẹ́ bá nídìí pọ̀nmọ́, but not pọ̀nmọ́ gbígbẹ. Tó bá dẹ̀ jẹ́ gbígbẹ náà lẹ fẹ́, anywhere tẹ́ bá wà, ẹ jẹ́ kí n mọ̀. But the pọ̀nmọ́ gbígbẹ is very expensive, ó wọ́n gan, èmi ò parọ́ fún yàn o. Pọ̀nmọ́ gbígbẹ yẹn ó wọ́n. So tẹ́ bá ní interest sí, ẹ pè mí, is available. But tó bá yẹ pé fresh pọ̀nmọ́ ẹ tó ti soak, tó ti fọ̀, tó dẹ̀ fry dáadáa lẹ bá fẹ́, ó wà ní freezer, ìyẹn náà wà available ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀. So gbogbo nǹkan tẹ́ bá fẹ́, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Gbogbo lòwò ni, kò sí nǹkan tẹ́ fẹ́ tí kò sí níbí báyìí. Gbogbo lòwò òun ní Lady K. Gbogbo nǹkan ni mò ń tà.
Àgbo jẹ̀díjẹ̀dí ó wà. Very soon sí a máa ní ginger herbs padà. Ginger herbs wa ti tán. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra alomo jẹ́kọ́mọ̀, gbogbo àwọn yẹn náà ó wà ní Lady K African Store. Ẹ̀yin tẹ́ bá ní àwọn toothbrush tó le, àwọn hard brush, gbogbo ẹ̀ wà bí. Ẹ̀yin tẹ́ bá ní àwọn eléyìí náà is available. Ah, sorry o, mo rí kinní kan ní ojú screen mi o, kò dẹ̀ ṣó bí báyìí, ẹ má bínú o. Tó ẹ̀mí àwọn wòlíì kú iṣẹ́. Ẹ bá wa follow page wa wẹ̀yìn tẹ́ bá wò wá for the first time, ẹ follow bí tẹ́ bá ti ń wò mí. Ok, ó ti yọ. Òun nìyí, gbogbo nǹkan títí lórí tapioca ó wà ní Lady K African Store. Ẹ̀wà olóyin, ẹ̀wà òló ó wà bí. Kí ni kí tún polówó fún yín? Ẹ̀yin tẹ́ bá nídìí ọṣẹ àánú, ọṣẹ arọ́bì, ẹjẹ́ dira. Ẹ mọ bí tẹ́ ti gbà kọjá, tẹ́ ti fara kó oríṣiríṣi. Ẹ̀yin tẹ́ bá nídìí àwọn cleanser, mercy soap, victory soap, curse breaker àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀ ó wà ní Lady K African Store. Àwọn iṣẹ́ tó gbá sí tó mú yes, àwọn iṣẹ́ ajẹ́bíidán, gbogbo ẹ̀ wà ní Lady K African Store. And I also have a lot of fabrics. Ọjà ṣẹ̀ṣẹ̀ dé ní aṣọ kúnnulé, ó kọjá bẹ́ẹ̀, ó pọ̀, ó dàbí òwe tí mo fẹ́ fi wọ̀ wá. Bí òwe tí mo fẹ́ fi wọ̀ wá, mo ṣáà fi style, mo ṣáà fi mú wọn ní one by one. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn something like this, gbogbo ẹ̀yin mọ́mì mi tí ẹ̀ bá sanra, gbogbo ẹ̀yin mọ́mì tí ẹ̀ sanra, tí ẹ̀ dẹ̀ fi bẹ́ẹ̀ ga púpọ̀, tẹ̀ dẹ̀ fẹ́ aṣọ tó máa fit yín, tí kò ní sí wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ máa lọ máa bá yín ge, kò sí yẹn bẹ́ẹ̀. Ẹ wo eléyìí báyìí sí, èyí tẹ́ bá ti like, tí bá show, ẹ screenshot, ẹ send ẹ sí WhatsApp mi, ẹ fi fóònù yín yà. Tó bá jẹ́nu TV lẹ tí ń wò mí, ẹ wo eléyìí báyìí sí, èèyàn tí ò bá ga, tí ò ga, tó dẹ̀ lo size 12, size wọn lélẹ̀. Mo ní size 10 náà fún ẹni tí ò bá ga, òun ni tí wọn ò bá ga, tí wọn ò dẹ̀ sanra, tí wọn ò dẹ̀ wáṣọ tó ẹ̀ṣẹ̀ máa lọ máa gé kiri, ó wà bíbá. Bí mo ṣe láwọn small small size yìí, bẹ́ẹ̀ náà ni mo ní táwọn big big size. Aṣọ ńláńlá dẹ̀ ni, aṣọ ńláńlá, àdìrẹ́ ńláńlá. Ẹ̀yẹ́ wò dáadáa yìí tẹ́ bá máa ṣọ àdìrẹ́ ńláńlá, òun làwọn àdìrẹ́ yìí, àwọn àdìrẹ́ ńláńlá ni. Eléyìí ò ṣaṣọ kékeré. Ẹ wo ṣẹ́ ọrùn ẹ̀, ẹ wo ṣẹ́ apá ẹ̀, ṣe ti rí báyìí? Ṣe rí pé ó mú yes, ṣe rí pé ó wà pa? Òun ni. Ẹ̀yin tẹ́ bá ní the dark knuckle cream, mo ní dark knuckle cream náà, òun nìyí. Ẹ̀yin tẹ́ bá ní the oil tẹ́ lè fi mix body cream yín, mo ní oil tẹ́ lè fi mix body cream yín. Ẹ wo, gbogbo ẹ̀yin mọ́mì mi tẹ́ bá ní àwọn ọmọbìnrin tẹ́ fẹ́ káwọn náà lo native, tí wọ́n wà níbi age of 14, 16, tí ẹ̀ dẹ̀ fẹ́ aṣọ tó máa tóbi, ẹ fẹ́ aṣọ tó máa fò àfitẹ́, even ọmọ 20 years mi kò fi bẹ́ẹ̀ ní body, kò ní body tó mi, tẹ́ fẹ́ native tó máa fine dáadáa lára wọn, mo ní bíbà, mo ní tó máa fine tí ò ní sí pé ẹ̀ṣẹ̀ máa lọ máa bá wọn kọ́ tiẹ̀, ó wà available. Mi ò rí size mi lọ́dọ̀ Lady K, kò ṣẹlẹ̀. Torí ẹ̀ ni mo tún ṣe ní títa àwọn sisi náà ni mo ṣe láṣọ àwọn sisi sisi tó bá fẹ́ lo native. Ṣẹ́tìrì kálẹ̀ lè size mi ni tí bá wọ̀ ẹ́ rí bó ṣe fine, very fine style. Style tẹ̀ ń wò ó fine but eléyìí ó lè size mi. Máa lọ wáyé tó bá lè size mi jáde, máa wá wọ̀ fún yín, ẹ máa rí bó ṣe fine, very fine style. Ẹ̀yin tí TikTok, ẹ ṣe wo, ẹ jẹ́ akọ́ ti TikTok yẹn. Something is wrong with my TikTok. Iṣẹ́kíṣẹ́ ni TikTok mi ṣe lénìí. So ẹ̀yin tẹ́ bá nídìí àwọn aṣọ yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan, ẹ gbá mi láago. Ẹ wọlé báyìí sí size 12, size 12 lélẹ̀. Irú eléyìí tí mo fi wọ̀nyí lẹ́ẹ̀kan, ṣẹ́ ti rí? Ṣẹ́ ti rí pé the same style ni, the same iṣẹ́, ṣé yẹ kó yàtọ̀ díẹ̀ díẹ̀ síra wọn? Ẹ̀yin tó bá lè jẹ́ pé àwọn aṣọ tí mo fi ṣe sales lẹ́ bá fẹ́ rà, àwọn aṣọ tí mo fi ṣe sales náà ṣiṣẹ́ kù fẹ́yìn tẹ́ bá nídìí wọn, ó ṣì wà available. Mo ṣe sales kọjá, so ẹ̀yin tẹ́ bá nídìí àwọn aṣọ sales, ó wà available. Ẹ̀yin tẹ́ bá nídìí irú eléyìí tí mo wọ̀ yìí, mo ní aṣọ, mo ní gown ẹ̀ lóríṣiríṣi, kì í ṣe one pattern o. At least aṣọ yìí tí mo ní 30 something ni eléyìí tí mo ní, different different size, different different pattern. Àmọ́ láǹkárá ẹ̀, mo ní aláǹkárá, mo ní aládìrẹ, mo ní lóríṣiríṣi. Oníṣòkòtò wà, èyí tí oníṣòkòtò wà, èyí tí ẹ bá ti fẹ́ tó jẹ́ gown, kò ní dípẹ́ ìwọ ẹni tì sísàlẹ̀ ju àwọn dìsí yìí lọ. Gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. So gbogbo lòwò níbí, ẹ wá rọṣẹ àánú, ẹ wá rọṣẹ ìṣẹ́gun, ẹ wá rọṣẹ arọ́bì, ẹ wá rọṣẹ aṣínà. Gbogbo èyí tẹ́ ẹ fèsì oríṣiríṣi nǹkan tí ò da, ẹ lálàá burúkú, Ẹ rí sign burúkú nínú ilé yín, ẹ rí sign burúkú lẹ́fàrómẹ́ǹtì yín. Àwọn nǹkan àdúrà, àdúrà ló ń gbà, agbára kọ́. Ẹ jẹ́ ìjòkó àdúrà, bóyá kí n dẹ̀ máa fi yẹn display ọjà fún yín, kí n máa sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n máa display ọjà, ẹ má jẹ́ kàn jòkó tẹ́tẹ́rẹ́tẹ́. Àdúrà òun ló ń gbà, agbára kọ́. Ṣẹ́rí ní ayé, Bíbélì gan jẹ́ kó yé wa pé awáyé wá jagun ni. Òun ló fi jẹ́ pé tíníyàn bá ti kú, tó bá ti fẹ́ lọ sí àwọn sẹ̀lẹ̀ máa ń kọrin kan, àwa já, àwa já, àwa já nínú ayé, inú ayé ìyá wa jagun ni, àwa jagun ni. Yóò dẹ gbọ́dọ̀ fi rẹ̀ tẹ́tẹ́rẹ́tẹ́ sílẹ̀. O ò léèyàn wá lé ẹ, o ò bínú èèyàn wá bínú ẹ. Àwọn ogun ìdílé, ogun ìran tó ti expect, tó ti ẹ̀ mọ̀, àwọn family ọ̀hún gan wá dìde ogun sí ẹ o. Ọ̀nà wo lèèyàn lè gbà láti fi borí gbogbo àwọn nǹkan wọ̀nyí? Òun ni kéèyàn kún fún àdúrà, kó mọ Ọlọ́run tó ń sìn, kó dẹ̀ dira, kó má fi rẹ̀ sílẹ̀. Ẹni tó bá dákẹ́, táyà bá dákẹ́. Èèyàn gbọ́dọ̀ máa dira. Ẹ ẹlòmíà ní hà ọ̀yọ́ ti ní kéèyàn má ṣáájò. Ájò tí wọ́n ṣe ò fi bà tèèyàn jẹ́, ṣe ló fi ṣe wípé kípa ayé kó má ká ẹ. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o. Àmì Jésù, àmì, àmì, àmì o. Àwọn ọmọ yìí wà bí by free Nnamdi Kanu, wọ́n máa free Nnamdi Kanu lágbára Ọlọ́run. So òun nìyí, ẹ̀yin tẹ́ bá nídìí àwọn búbù yìí. So ilé ayé yìí, èèyàn gbọ́dọ̀ jókòó tẹ́tẹ́rẹ́tẹ́. Bó kàn tẹ̀ jẹ́ wípé òkè ẹ̀kọ̀ọ̀kan kí èèyàn kàn máa lo àwọn nǹkan dáàbòbò. Èèyàn lè gbé ọṣẹ sílé, maybe once in a week àbí three times in a month, ó kéré jù, kéèyàn lo ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ arọ́bí, in case tíyàn bá ti fara kó nǹkan tó yẹ kó fara kó, àbí èèyàn ti gba mark kan látojú oorun, àbá afẹ́fẹ́ burúkú kan ti fẹ́ lùyàn, àbá àwọn kan tiẹ̀ ti lọ ń ṣiṣẹ́ ibi. Dìmọ̀ tí wò bá ti fi rẹ̀ sílẹ̀, tó ń clean ara ẹ̀, tó ń lo àwọn nǹkan ìṣẹ́gun, àwọn nǹkan cleanser, tó ń wẹ ọwọ́ ayé kúrò, tó ń wẹ ẹ̀fún àṣà sí gbogbo ẹ̀ kúrò, kò ní ṣiṣẹ́ lára ẹ̀. Ìgbà yẹn lọ́mọ wá pè é lólógùn bíi ti Lady K, wá ní kí ni ó ṣògùn ju kí ló dálẹ̀ lọ, ó ṣe ológun ni. Ẹ wọ́n á pè é lájẹ́ gbọ́dọ̀ wò. Mo ti ráwọn tó ti pè mí lájẹ́ lórí social media yìí, àjẹ́ náà ni. Báwo ló ṣe mọ̀ pàjẹ́ ni mi ṣe bó sàtí mi kò ràn mí ni ló fi pè mí lólógùn, ló fi pè mí lálàjẹ́? Ó sàtí mi kò ràn mí ni nà tó bá gbé mi wò, ó ní mọ̀ pàjẹ́ ni mí, ò ní mọ̀ pé ológun ni mí. Bọ́wọ́ ilé ayé ìṣerí nìyẹn. So àwọn ọmọ tẹ́ lè lò láti fi dira fún àwọn ọmọ náà, àwọn ọmọ, ó yẹ kéèyàn máa ṣe àjò sí ọmọ lára láti kékeré, so that téèyàn bá wá dàgbà, ọmọ yìí ò ní lọ máa fọwọ́ fa wàhálà. Irú tí fọ́nì ti kà ń fà yẹn, èpè ìjà, ogun dàlámù ẹ̀ fura, ogun dàlámù. Tó bá yẹ pé wọ́n ti ṣáájú òfin láti kékeré ni, kò ní máa ṣe wọ́n wọ̀rọ̀ lágbà, kò ní máa lọ tẹ aṣọ àgbà mọ́lẹ̀, kò ní lọ máa yájú ságbàlagbà, kò ní lọ máa fi ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀ǹgọ̀ fà, kò ní lọ máa ṣe gbogbo yẹn. Á máa wá ṣe kí ni? Á fèsì ọ̀nà títí, á fèsì kàrí àti tiẹ̀, ọ̀nà ẹ̀ á dẹ̀ máa ṣí, ọ̀nà á máa là, gbogbo kan á máa lọ dédé. Kò ní dúró ní dúró wípé ẹni tó ti ga, tó ti lórúkọ nínú ayé, òun lòun fẹ́ bá ti tiẹ̀ jẹ́ pé òun fi ṣàtẹ̀gùn. Kò ní dúró dúró yẹn tó bá ti jẹ́ pé orí ọ̀là ló gbé wáyé. Ẹ so àwọn nǹkan àdúrà tẹ́ lè lò lọ́lọ́kan òjọ̀kan. Ẹ bá mi share ètò, ojú òní tì yìí. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ bá mi share, ẹ bá mi share. Ṣe ti rí àwọn eléyìí tí mo fi wọ̀nyí? Aṣọ òkè, aṣọ òkè òun làwọn eléyìí. Aṣọ òkè, aṣọ òkè, aṣọ òkè ní gbogbo àwọn eléyìí. Ẹ̀yin tẹ́ bá nìdẹ̀, aṣọ òkè búbù ni o, full stone, stone rẹ̀ báyìí, èèyàn ń gbókèrè mọ́ dídùn ọbẹ̀. Àfi tẹ́ bá wá síbí àbí tó bá dọ́dọ̀ yín lẹ́ máa mọ̀ pé yes, aṣọ lẹ́ra. Ẹ wo aṣọ òkè yìí dáadáa. Eléyìí ò ṣàwọn aṣọ òkè kéékèèké, kì í ṣe aṣọ òkè gbẹ́ẹ̀gbẹ́. Àwọn aṣọ òkè tó mú yes ni, àwọn aṣọ òkè tó gbàsíkì, àwọn aṣọ òkè tẹ́ máa wọ̀ báyìí tẹ́ máa mọ̀ pé yes, aṣọ òkè lẹ́ lò, òun làwọn eléyìí. Sọ ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan èlò àdúrà lóríṣiríṣi láti fi tọ́jú àwọn ọmọ yín, ẹ láti fi sàmì ìyè àmì ìgbàlà sí wọn lára, ó wà available. Láti fi ṣèdáàbòbò nípasẹ̀ Jésù Kristi ọmọ Ọlọ́run, ó wà available. Ṣẹ́ tí láwọn aṣọ òkè yẹn? Ṣé wáyé gbogbo àwọn tí mo fi wọ̀nyí sample ni o. Mo tún ṣì láwọn aṣọ òkè inú ilé o. Gbogbo àwọn tẹ̀ wọ́n mi by the àjọ sample. Ṣẹ́ ti rí àwọn aṣọ òkè ńláńlá ni? So ó wà available. Ẹ̀yin tẹ́ bá dìde, gbogbo ẹ̀yin big mummy mi, ẹ wá rà kẹ́ fi ṣe birthday, ẹ wọ́n lọ sí party, ẹ wọ́n lọ sí gbogbo, ẹ wọ́n lọ sí church, kẹ́ lọ fi jíjó ọpẹ́ sọ́lọ́run. Ẹ wá ra aṣọ, aṣọ làwọn ń tà ń bí báyìí, gbogbo lówó. Tọkùnrin náà dẹ̀ wà. Gbogbo ẹ̀yin daddy tẹ́ bá nídìí àwọn aṣọ ọkùnrin náà, gbogbo ẹ̀ wà available ní ọ̀dọ̀ Lady K Ìfẹ́ Olúwa. Mo bọ̀ kí n gbé kọ́ yìí. Hello, ẹ káàbọ̀ sórí ètò. Hello, ẹ káàbọ̀ sórí ètò.
Aṣọ tí aṣọ òkè oní orange tẹ́tí yẹn.
Bẹ́ẹ̀ ni.
Like ẹ̀.
Ok ma, ok.
Èló nìyẹn?
Orange méjì ni mo ṣó ma o.
Ẹ̀ tẹ́ kọ́ ṣó sí.
Èyí tí mo kọ́ ṣó, òkè, mo ti mọ̀. Ṣe bẹ́ẹ̀ wọ̀ mí báyìí ma?
Àmọ́ wò yín, mò ń wò.
Ok, eléyìí tí mo fẹ́ náà sókè.
Ó yẹ nà sókè kí n wò.
Mo ti nà, ìyá mi.
Ah, ok. Mo ń wò yín, mo ń wò yín.
Ẹ̀ òun ni mo nà sókè yìí.
Ìyẹn kọ́.
Eléyìí kọ́, okay.
Ok, ẹ ṣé òkejì kẹjẹ wò. Ẹ jẹ́ kí n wò kejì. Ẹ jẹ́ kí n wò kejì.
Òun ní mà. Mo ti nà kejì sókè.
Ẹ jẹ́ kejì. Ok, tàkọ́kọ́ yẹn ni tàkọ́kọ́ tẹ ẹ̀kọ́
Àkọ́kọ́, which is this, okay. Ó dà mà, tí bá ti parí program, máa pè yín mà.
Mi ò ga púpọ̀ ná, mi ò ga púpọ̀ ilé ni.
Àyè lè máa wà òkè fẹ́. Ẹ jẹ́ kí n parí program, máa pè yín mà. Mo ti mú sẹ́gbẹ̀ẹ́ kan.
Ok.
Ẹ ṣé mà, ẹ ṣé, mo dúpẹ́. So gbogbo ẹ̀yin mummy bẹ̀yìn náà, tètè wá láti ti yín o, ẹ tètè wá láti ti yín o. Bí wọ́n ṣe Olódùmarè o, ah, èmi kẹ̀, ṣùgbọ́n màá sọ fún Olódùmarè pé Olódùmarè jọ, nítorí Bíbélì gan sọ, ó ní ká béèrè, òun á fi fún wa. Kì í ṣe Báìbù ló lóun fẹ́ fún wa, kì í ṣe pépà yẹn o. Ọlọ́run ló ní ká béèrè, òun máa fún wa. Ó ní ká kànlẹ̀kùn, òun á ṣí fún wa. So èmi á fi àdúrà àti àwẹ̀, màá fi béèrè, Ọlọ́run á dẹ̀ ṣe. Tí bá rí Olúwa, ọṣẹ yìí tí mo kà àwọn sáàmù sí, tí mo fi èròjà sí, tí mo fi gbogbo ẹ̀ sí tán, tí mo fi àwọn nǹkan tó yẹ kí n fi sí tán, tí mo ní Olúwa, ọṣẹ yìí báyìí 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 báyìí, pẹ̀lú àwẹ̀ àti àdúrà, bóyá ọjọ́ mélòó kan tí mo fi gbà á síbẹ̀ yẹn, tí mo wá gbé fún yín, bóyá ẹ lò ó báyìí fún nǹkan báyìí, ah ah, ẹ gbàgbé òṣì, confam. Èmi ò ń brag, ẹ máa rí ìyanu Ọlọ́run ṣáà ni. So bó ṣe jẹ́ nìyẹn. So tẹ́ bá lò fún ààbò pé Olúwa, ọṣẹ tí mo wẹ̀ yìí, dáàbò bò mí o, kí nǹkan kan má ṣẹlẹ̀ sí mi, ó ní dandan ààbò máa dájú, ààbò máa dájú. Kí lọ́lọ́run fún wa ní gbogbo àwọn kíní wọ̀nyí fún? Fún lílò ní, fún lílò ní. Kí ló mú wa tá máa mú àgbo fún inú ríro tínú yẹn dẹ̀ máa stop? Ẹ mọ̀ pé sample ní gbogbo àwọn kíní yẹn. Kí ló mú wa tá máa já ewé àgbo lóríṣiríṣi, tá máa ní gbogbo ewé àgbo tí mo já, ibà ni mo fẹ́ lò fún, tá dẹ̀ máa lò fún bà tí bà yẹn dẹ̀ máa lọ? Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ àdúrà àti àwọn èròjà iṣẹ́, bẹ́ẹ̀ ló ṣe rí pé iṣẹ́ ilé nǹkan báyìí ló máa ṣiṣẹ́ fún, ó dẹ̀ máa ṣiṣẹ́ fún. So bó ṣe jẹ́ nìyẹn. Ok, èmi kọ́lẹ̀ bá wí. Ok. Ìgbà tí mo rí comment yẹn pé ṣé ìwọ ni Olódùmarè ni, òun mo ṣe ń dà ó má lọ jẹ́ pígbà tí mo sọ pé wá rọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ ààbò. So ẹ ṣe jàre, mo ti gbọ́ pé mi kọ́lẹ̀ bá wí. So bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan èlò àdúrà lọ́lọ́kan òjọ̀kan, ó wà bí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wá sí store mi, tẹ́ bá lọ sórí Google, ẹ kàn type Lady K African Store, ó máa gbé store mi wá fún yẹn. Wò ó, gbangba ta títì ni mo wà, gbangba ta títì gbaragada ni mo wà. Ẹ máa bọ̀ wá sí store mi. Ẹni tí tẹ́ bá fẹ́, bó jẹ́ nǹkan jíjẹ ni, ó wà bí. Bó jẹ́ nǹkan àmúṣoge, àmúṣẹ̀ṣọ̀, ó wà bí. Gbogbo nǹkan tí wọ́n fi ń ṣe ẹ̀ṣọ́ sára, di ó lè ti dẹ́ẹ̀ tí lè rí bíbá ìsìn, òun ní bàtà. Bàtà nìkan ni kò sí ní Lady K Store. Purse wà, aṣọ wà, jewelries wà, àwọn irun tẹ́ bá fẹ́ braid, àwọn kan tẹ́ lè fi braid irun, tẹ́ lè fi ṣe irú orí mi yìí, ó wà available. Tó bá dẹ̀ jẹ́ wig lẹ́fẹ́, àwọn wig tẹ́ lè lò, gbogbo ẹ̀ wà available bíbá. Tó bá dẹ̀ jẹ́ pé scarf àbí fìlà lẹ́ bá fẹ́, àwọn fìlà tó fine tẹ́ lè lò lọ sí party, àwọn auto gèlè, onígèlè yìí, ó ti yẹ kí n wé gèlè gan sáṣọ tí mo wọ̀ yìí. Onígèlè yìí skẹ́skẹ́lẹ́ ẹjọ́ o, skẹ́skẹ́lẹ́. Tó bá jẹ́ àwọn tó gèlè náà lẹ fẹ́, tẹ́ bá fẹ́ lọ party, tẹ́ bá lọ pọ̀ onígèlè, kó wá wé gèlè fún yín. Ẹ̀yin tẹ́ wà l'abroad, wọ́n á wé gèlè fún yín ní $30, £20, £10, £15. Tẹ́ bá ti dé, ẹ ti tú owó yẹn ti lọ nìyẹn. But tẹ́ bá ra auto gèlè, ẹ kọ̀ wé nǹkan yín ni, let's go there, party ti sọ. Tẹ́ bá tún dé, ẹ rọra tú, ẹ jù kan yín síbì kan. Tẹ́ bá tún ti fẹ́ ní party míì, ẹ tún lò ó, ẹ tún lò kan yín. So auto gèlè wà available, gbogbo nǹkan ló wà Lady K African Store. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ rà, ó wà bí. Tẹ́ bá fẹ́ ra èpo ọ̀bọ̀ lílọ̀, ó wà bí, is available. Epo ọ̀bọ̀ gidi ni o, original. Ẹ tẹ́ bá gbé ayé àtijọ́ ló máa sọ, ayé ìgbà kan ló máa sọ pé àjẹjẹ epo ọ̀bọ̀ orí gidi ni. Bó ṣe wà látijọ́ ló wà nísìn, bó ṣe wà látijọ́ bẹ́ẹ̀ ló wà nísìn. Màámi, ẹ káàbọ̀ sórí ètò, ìyá mi alálùbáríkà. Ah, ó ní the deliverance gidi gidi, kò tún wá ṣẹ́jú ẹ̀. Àwọn tó pọ̀ sẹ́yìn ni àló tún bú olóyè lẹ́nìí. Ó lóun ní Sowore lẹ́yìn, òun ní Very Dark Man, ó ní Very Dark Man ti send lọ́ọ̀yà sóhun kí wọ́n ọmọ yẹn lòun fẹ́ ṣe case pẹ̀lú lóyè. Àrífín burúkú. Very Dark Man dẹ́dẹ̀, we all love you. Èmi gan látẹ̀, gbogbo wa látẹ̀, but easy, my brother, jọ, torí Ọlọ́run, mo bẹ̀bẹ̀ ní o, mo bẹ̀ ní easy. When it comes to Sunday Igboho, please, please and please, just focus on what you are doing. You are doing a great job, which we all like. Even Sunday Igboho, he like what you are doing, but please stay away from him, because I know the reason why tí gbogbo yín fi lọ fún Sunday Igboho is because of APC. Torí APC ní Very Dark Man ṣe fẹ́ bá Sunday Igboho jà báyìí. Torí APC ní Sowore ṣe fẹ́ bá Sunday Igboho jà báyìí. I don't know why. Ah, Ọlọ́run bá mi ṣàánú gbogbo yìí o. So èwo la tún polówó lọ? Milk wà, custard wà, Milo wà, gbogbo nǹkan ní mo ní ní Lady K African Store, mi ì lè ká tán. Bẹ́ẹ̀ fẹ́ Maggi Onga, ó wà bí.
Bẹ́fẹ́ wheat, ó wà. Semo, ó wà. Poundo yam, ó wà. The only thing tí mi ò ní ní èlùbọ́ láfún. Mo dẹ̀ ti wò pé tí bá máa ship ọjà míì sí next container tó bá fẹ́ move sí, màá lé èlùbọ́ láfún náà, because èmi gan ti miss èlùbọ́ láfún. Mo like ẹ̀ gan, èlùbọ́ white, mo like ẹ̀ gan, so mo ti miss ẹ̀, so mo máa ní ìyẹn náà. So gbà yín tẹ́ bá ti miss ẹ̀ bí ti Lady K, ẹ lè máa rí láfún jẹ ní ṣọ́ọ̀bù mi. But ẹ̀yin tẹ́ bá nídìí èlùbọ́ ṣu tí ò ní láfún, èlùbọ́ ṣu gidi tí mo ti rò jẹ́ sí inú mi, taste ẹ̀ ó ń dùn ẹ̀ báyìí ń ẹ̀ ó fani mọ́ra, kò dàbí àwọn èlùbọ́ burúkú tó máa ń rù. Ó yẹ òfin chemicals náà lọ lóye, torí èmi náà ti ra wẹ́ẹ̀rí Canada. Èmi ò fẹ́ ní ti preservation sínú àwọn ọjà mi, natural ni, because mo mọ̀ wípé kò dilẹ̀ pẹ̀lú àtìlẹyìn yìí ìyá mi ẹ. So ẹni tí ọjà bá máa ń pẹ́ lórí ẹ̀ ló máa lo àwọn nǹkan fi preserve ẹ̀ kó má bàjẹ́. Ọlọ́run ò ṣe títí Lady K bẹ́ẹ̀, kò dẹ̀ ní ṣe bẹ́ẹ̀. Ẹni bá dẹ̀ ní kó dà bẹ́ẹ̀, òun nu Ọlọ́run àdàbí tí bá ṣèkà ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan, ẹ máa bọ̀ wá síbí báyìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ walk in wá, ẹ walk in. Ẹ̀yin tẹ́ bá láwọn èèyàn sí another country, ẹ̀yin tẹ́ bá wà lánàá country, sorry, tẹ́ dẹ̀ láwọn èèyàn sí Canada, ẹ bá mi sọ fún wọn kó wá máa patronize mi. Kò síbi tí mi ò lè ship ọjà sí. Mo dẹ̀ ẹ fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ará Canada tí mo bá ship ọjà lọ́sẹ̀ yìí, tẹ́ wà lọ́nà jíjìn. Ẹ ṣé gan, ojú òní tí yẹn ní dààmú. Ẹ make me happy, ẹ ń sọ mí di èèyàn. Mo dúpẹ́. Ọ̀rọ̀ abámi daṣọ ìyá aṣọ àṣírí bo gbogbo yín pátápátá, because this week tí mo lò tán yìí, àwọn ará Canada surprise mi gan. Mo send ọjà, send ọjà, ó dé stage kan gan, mi ò tètè send tàwọn ẹlòmíì. Ẹ mọ̀ pé mi ò ní mọ́tò, so trolley ni màá fi load ọjà lọ post office. Màá kọ̀ wọ́ mọ́tò, bus stop lọ́dọ̀ mi bí, so màá kọ̀ wọ́ mọ́tò, màá load ẹ̀ lọ. So tí trolley mi bá ti kú báyìí, mi ò lè lọ ẹ̀ẹ̀mejì mi, especially tí weather yẹn bá cold gan, mi ní ìfúnnú, mi ò gbó. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yà ará Canada tẹ patronize me for this week, àtẹ̀yìn tẹ́ tí patronize me tipẹ́tipẹ́. Mo ní màmá mi kan, kí Ọlọ́run ọlọ́jọ́ èdè kó bá mi ṣe dáadáa fún wọn, kó bá mi sanwó di grandma láìpẹ́, kí wọ́n pè mí kan fún mi níròyìn ayọ̀. Gbogbo nǹkan àtìgbà tí mo ti ń ta African food, màmá mi máa sọ fún mi pé, "Lady K, store wà wájú lé mi, ṣùgbọ́n mi ní mú owó ẹ lọ síta." Wọn kí wo towó tó máa fi ship ọjà. Ọ̀dọ̀ wọn jìnnà síbi Toronto lọ́wọ́, èmi wà ní Hamilton. So tí wọ́n fẹ́ bá wọn ship àwọn African food wọn bẹ́ẹ̀ bí $18, ẹ mọ̀ pé ó máa ń wúwo, $18, $12 kọ̀ọ̀kan. Mo ti rà pé mo ti bá wọn ship ọjà kan náà rí tán gba $20, but wọn kì í rò yẹn. Wọ́n dẹ̀ máa gbé fún wọn lọ́jọ́ kejì ló máa débẹ̀. Tí bá lọ send ẹ̀ lédi sí ọ̀la, mummy máa gbẹrù wọn. Kò sí nǹkan náà títí dórí ẹja, ẹ̀wà, èlùbọ́, pé mo kọ́kọ́ gbé èlùbọ́ dé sí store yìí báyìí, tí bá so níye tí wọ́n rà, ah my God, gbogbo yẹn ẹ̀ ní dààmú, àwọn ọmọ yóò ní dológun àná. Ire owó, ire ọmọ, ire àlàáfíà túbọ̀ máa jẹ́ ti gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ múnú mi dùn, tẹ́ ẹ̀ patronize mi, both America, Canada, UK, mo dúpẹ́. Gbogbo ẹ̀yin ti Spain náà, mo dúpẹ́. Mo ní àwọn màmá kan náà ní Spain, ah, in fact, abiyamọ ni wọ́n. Wọn kí ẹ̀ yekíye, wọ́n á ní Lady K yekíye tó bá máa fi ship ẹ̀ wá, wọ́n á dẹ̀ sanwó mi fún mi. Ìyá mi kan, náírà làwọn máa fi sanwó fún mi. Wọ́n á lọ ya calculate iye tí gbogbo owó mi jẹ́ ní náírà, wọ́n á dẹ̀ san fún mi. Ìyá ọ̀run á máa bá mi dùn yín nínú ní gbogbo ìgbà. Gbogbo ẹ̀yin tẹ̀ patronize mi, because máa ń wo gbà mí títí báyìí, máa tún wo báyìí pé, ah, èmi náà èé o, Olúwa ó ṣé o. Àdúrà gbogbo yín á máa gbà, ẹ ní gbàgbà tí àdúrà. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ìyá mi Grace Olúṣòótọ́, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Àwọn náà ti rajà rí lọ́wọ́ mi láti bíbá lọ sí Dublin. She's also a mother. Wọn kí ẹ̀yin wo shipping ní ìtẹ̀lé sọ ìgbà tó ti patronize mi. Àwọn náà máa ní ó yá, Lady K, bá mi gbé kan báyìí, wọ́n ṣá àwọn náà nìyí comment wọn ni. Ìyá mi, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ títí yín náà. Ojú òní tí yìí ẹ ní mo bójú ọmọ gbogbo yín pátápátá. Tí máa ń sọ fún yín pé mo máa ń ship all over the world, á dàbí pé olúwo sàsọdùn ẹ rí báyìí. Mo sọ̀rọ̀ wọn, comment wọn dẹ̀ wọlé mi ìdẹ̀wọ́n kan wà bẹ́ẹ̀, wọ́n sì wò mí. So mo dúpẹ́ lọ́wọ́ títí yín náà. Kéèyàn máa rajà láti Canada lọ sí Dublin, ṣé kò sẹ́ni tó ń ta Dublin? Ṣe é pàánù ni mo rí gbà? Kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe pé bẹ́ẹ̀ ni mo dáa tó, torí èmi ò dáa. Ọlọ́run nìkan ló mọ̀ bóyá mo dáa. Mi ìfẹ́ lójú 2 hours lọ, ah, 2 hours ti pé. Ọlọ́run nìkan ló mọ̀ bóyá mo dáa àbí mi ò dáa. So wọ́n wo gbogbo yẹn. So gbogbo ẹ̀yin ti Spain náà, ẹ̀yin ti France, ẹ̀ bá mi rajà, ẹ̀ ní mọ bòjì ọmọ. Ayé ò ní ṣí àwọn ọmọ yín lórí, ayé ò wá ní yí wọlé ìkànnà, torí ìkànnà ayé ò dá o. Ìyá di ogun téèyàn máa gbé kiri, òun lè máa gbọ́ pé à nǹkan báyìí ṣọmọ yẹn, à kíní kan báyìí ló ń ṣe, bí kí mi máa wọkọ̀ kó máa wọkọ̀, kí mi máa wáṣẹ kó máa ríṣẹ́, bí kí mi máa gbọ́mọ sí bọ́rọ̀ sí yẹ lẹ́nu, kọ́ wá máa ní kọ́ gbàdúrà o pé ọmọ yìí ní ìdàdúrà gan o, àdúrà lọ́wọ́ ẹ̀ jẹ mọ́. Ayé ti yí ọmọ yẹn lè kọ́nà nìyẹn. Lórúkọ Jésù, ayé ò ní yí àwọn ọmọ yín lè kọ́nà. Gbogbo yín, mo dúpẹ́. Ẹ̀yin tí màámi tí wọ́n kọ́kọ́ pè lẹ́ẹ̀kan náà fún aṣọ, grandma, I know you are watching me. Ẹ̀yin náà mọ̀ pé mo tẹ̀ love yín dákú, ẹ̀yin àti mummy kejì. Ah, lágbára Ọlọ́run mi à ń yí pẹ́pẹ́pẹ́pẹ́ lágbára Ọlọ́run báyìí, inú ayọ̀, inú ìdùnnú lẹ́yìn tí mo máa lo gbogbo ọjọ́ ogbó yín. Ah, àbíamọ ni wọ́n. Mo dúpẹ́ lọ́wọ́ títí yín náà, wọ́n máa bá mi rajà gan. Ẹ ṣeun. Sọ gbogbo yín pátá, àtẹ̀yìn tí mi ò dúpẹ́ lọ́wọ́ yín, ṣùgbọ́n lọ́wọ́ rí pé mo ti fi ọkàn mi dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ ṣé. Mo tún ní màámi kan náà, mo ẹ̀ṣẹ̀ tún send ọjà sí wọn bí ìtẹ̀lẹ̀ káyé ìgbà táwọn ti bá mi rajà l'Amẹ́ríkà. Bí mo tún ṣe polówó irú aṣọ yìí ní ìjọ ìbà tí mo wọ bọ́ọ̀bù ẹ̀ lọ́tún ti pè mí pé àlẹ́ níkẹ́ Ó sọ pé aṣọ yẹn náà wà. Mo ní àyè ti ra something like that. Mò ń sọ eléyìí kan lè mọ̀ pé àwọn ni mò ń sọ. Àwọn àti daddy, lágbára Ọlọ́run, ẹ jọ pẹ́ fúnra yín. Ẹ àwọn ọmọ yín wá túbọ̀ máa dùn yín nínú lágbára Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tẹ́ bá mi rajà, mo mọ̀ lóore gan. Ẹ ṣé. Ẹ̀yin tẹ́ wá tí bá mi rajà, kí lẹ̀ dúró dè? Ẹ wá rajà, ọjà wà bí. Kò sí ohun tẹ́ fẹ́ tẹ́ ní bá ní Lady K African Store. Tẹ́ bá fẹ́ wọ́ọ̀kì wá, ẹ máa bọ̀ wá. Mi ò sí ní hiding place, mi ò sí nínú ilé, gbangba títì ni mo wà. Ẹ wò, mọ́tò ló lọ, mọ́tò lọ báyìí, ó bọ̀ báyìí ni níbi tí mo wà. Bus stop wà bí. So ẹ máa bọ̀ wá. Gbogbo yín tẹ́ wà ní Canada, gbogbo yín fans tẹ́ ẹ pé mi Lady K, Canada ni mo wà, màá wá sísọ yìí jọkọ̀. Mi ò lè wait láti rí gbogbo yìí o. Kẹ wá wo ojú ọmọ ẹlẹ́nu pẹlẹbẹ, kẹ wá wo one on one, kẹ wá wo ugly face ẹ̀ mi lórí social media, kẹ wá wo one on one, kẹ wá rajà. Ẹ má wà lásán o, ẹ wá rajà o. Màá mi kọ́ wá sí ṣọ́ọ̀bù mi ní ìjẹta, yà ìjẹta. Èmi àti wọn, church tí máa dìbò lọ, church yẹn la àti pàdé. Wọn ò mọ̀ pé mi ni. Tí bá sọ báyọ̀ pé mo máa díbọ́n gan ta káyé má dá mi mọ̀, wọn ò mọ̀ pé mi ni. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá fẹsẹ̀ wọn wá sí ṣọ́ọ̀bù mi ní ìjẹta, wọ́n wá rajà, wọ́n wá lé àwọn àti daddy wá drag ẹ̀ pé Lady K ni. So òun ló mọ́ wá sí church wa. Èmi ò dé lọ church mọ́ tèmi, ó ti lọ bí ẹ̀ẹ̀mẹ́ta bẹ́ẹ̀ mi lọ́wọ́. So Lady K ni. Màá dẹ̀ tún kí wọ́n, máa bá wọn ṣeré, màá ṣe gbogbo ẹ̀. Wọn ò mọ̀ pé mi ni. Àfìgbà táwọn ẹ̀ṣẹ̀ tí wọ́n fẹsẹ̀ wọn rìn wá, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá confirm pé àwọn sọ náà pé Lady K ni, àwọn argue ẹ̀. So bí life ṣe rí nìyẹn. So gbé pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan. O ò lè pàdé mi táǹsì kó pe Lady K mi ní dáhùn. Look mi go tẹ̀ ní jẹ́ kó mọ̀ pé mi ni, because tí bá fẹ́ jáde, mi ò kí ń múra débi tí yóò máa tètè recognize mi àbí tó máa wò mí jù tó máa mọ̀ pé mi ni. So báyé ṣe rí nìyẹn. Jẹ́jẹ́ lọ́mọ Èkó lọ, nítorí pé kí ni mo ṣì níbi tó jì tí mo lọ, mo gbọ́dọ̀ fọpọlọ ṣe gale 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 gale. Irú tó ló bukú ọmọ fọ́nìjì kà ń ṣe tó ti proof wípé ìgbà tó dé lọ nígbà lò, ìgbà wúlò wúlò, ìgbà yẹn máa ṣá ọ. Àwọn kan ti sọ orú ẹ̀ lánàá, ìgbà yẹn padà ṣá mọ́ wọn lọ́wọ́ ni, wọ́n padà dẹni àná ni. Wọ́n ní tíṣu ẹni bá ta, èèyàn máa ń fi ọwọ́ bò jẹ ni. Galegale mi ni mọ́tò yìí kò lè gbé èèyàn débi kankan, ó máa padà rẹ̀ yọ̀ ńlẹ̀ ni, nítorí Bíbélì gan sọ, ó ní rẹ̀ rẹ̀ ńlẹ̀ kí òun gbé ẹ ga. Ó dẹ̀ ní ìbùkún ni fún ọmọ ọ̀dọ́ náà tó fi ọgbọ́n ṣiṣẹ́ ìríjú ẹ̀. That is why mi ò proud of myself, mi ò gbéraga. Bí mo ṣe mọ̀ nípa ètò àdúrà tó, you will never see me coming to social media kí wọ́n máa brag, no. Lẹ́yìn tí bá fẹ́ polówó spiritual items mi, mo dẹ̀ polówó náà, kó ṣe ti gbéraga. Màá kọ́ ra polówó ọjà mi. Ẹ wá rọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ arọ́bí. If you have belief, come to me, God will answer your prayer. Àìmọye àwọn tó yẹ pé mo wà ní Canada, mo bá wọn ṣiṣẹ́ ní Nàìjíríà. Yes, màá sọ fún wọn ní kò dẹ̀ sí ni màá sọ fún wọn ṣe iṣẹ́ nǹkan tó ń ṣe yìí, ẹ fọkàn balẹ̀. Màá pe àwọn tó máa bá yín lọ ṣe níbi tó máa ti lọ ṣe ní Nàìjíríà. Màá dẹ̀ control. Ó yá, ẹ lọ, ẹ bá mi ṣe nǹkan báyìí. Màá sọ nǹkan tó máa ṣe, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Ó yá, ẹ ṣe fún mi. Kò sí beach bí báyìí débi tí màá níbo lọ beach, kò sí àgéjù bí, kò sí kíní kan bí, but màá sọ fún àwọn èèyàn, wọ́n dẹ̀ rí testimony, wọ́n padà. Àìmọye àwọn ẹlòmíì tó kọ́ máa dédé pé mi pé Lady K, mo fẹ́ fún yín ní owó ọpẹ́. Ọlọ́run ló lọ́pẹ́ o, kì í ṣe mi o, because tá a bá pe Ọlọ́run, Ọlọ́run ni mo pè, ó dẹ̀ dáhùn. Tí ò bá dáhùn, kò sí tí mo lè ṣe sí owó yín, wọ́n gbọ́ ni. Ṣùgbọ́n èmi ní belief wípé Ọlọ́run mi máa dá mi lóhùn, kò ní dójú tì mí, kò ní dójú tì mí, ó mọ dáhùn ṣáá ni. Ìwọ tí o bá sọ pé ẹ àdúrà ẹ ò gbà, yẹrẹ ẹ wò bóyá ó níbi kọ́lọ́fín kan tó sá sí tí ò jẹ́ kí n mọ̀. But when you tell me everything about you, even without telling me, some people, I will just send them, send your name, let me pray over it. Ohun tí bá dẹ̀ rẹ̀, I will tell them. Wọ́n lè sọ pé Lady K, bó ṣe rí bó ṣe rí nìyẹn. Even ẹlòmíràn máa bá mi sọ gan pé, ah, Lady K, ẹsẹ̀ tó ti bá mi sọ̀rọ̀, ohun tí bá gbọ́, máa sọ fún wọn pé báyìí lolúwa wí, kọ́ báyìí, kọ́ báyìí. Wọ́n ní, ha, Lady K, èèyàn máa ṣòro fojú di o. And they will start telling me pé n tẹ sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, that is me. Ẹlòmíì kẹ̀dẹ̀ ni mo ní èèyàn kan tó ní máa pè mí tó bá fẹ́ ṣe ní tì màá lẹ́mi ò ní wí nígbà tó lúwa ò wí. Ohun tẹ́ ìsọ yẹn, mi ì tí ẹ̀gbọ́n nǹkan kan pa ẹ̀, mi ò gbọ́ páyá nípa ẹ̀. Bá ní ẹ ṣe, I will not lie, I will tell you the truth. Tólúwa bá wí, màá ló wí. Tí ò bá dẹ̀ fi kọ́kọ́ wọ̀, bá ní kò fẹ́ ní ti o. So kí mo fẹ́ ṣe sí? Mi ò ní nǹkan mi, mi ò ní ṣìgìdì, mi ò dẹ̀ síjú, mi ò sí nínú àwọn wòlíì tó ń síjú, mi ò sí nínú wọn, mi ò sí nínú àwọn olè. I'm not among them. Yeah, I'm not. So bó ṣe jẹ́ nìyẹn. Ojú òní ti gbogbo wa lórúkọ Jésù. Àdúrà gbogbo wa gbà. Ẹ Sátánì ò ní farapamọ́ jẹ wá níyà, a ò ní rí ìbànújẹ́ lórúkọ Jésù. Gbogbo tí gbogbo wa bá ń fẹ́, Ọlọ́run á ṣe fún wa. Gbogbo àwọn tó kù díẹ̀ káàtó fún ibi tí wọ́n wájú yìí ló kù díẹ̀ káàtó fún mi. Kò sẹ́ni tí ò lógo, kò sẹ́ni tí ò ní titi ẹ̀ lára. Ó kọ̀ pọ̀ jura wọn lọ ni. Yeah, ó pọ̀ jura wọn lọ. Wọ́n tí bá ní kí n máa cancel, kí n máa sọ àwọn nǹkan lóríṣiríṣi, ìwọ wàá tún gbọ́ mi báyìí, wàá tún dúpẹ́ títí ẹ pé Olúwa ó ṣe. Different different cases ni mo ti rí, a lot of cases. Ṣé táwọn ọmọ ní ká sọ? Ṣé tọkọ ní ká sọ? Ṣé tíyàwó ní ká sọ? Ṣé táwọn ẹbí ọkọ? Mélòó la fẹ́ sọ? But ìwọ tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ó gbọ́dọ̀ máa kẹ́nu ẹ ní ìjánu. But tó bá fẹ́ cancel àwọn èèyàn due to the experience àwọn kan tó ti rí, ó tún lọ́nà tí wàá gbégbà fi cancel àwọn èèyàn. So bó ṣe jẹ́ nìyẹn. So bó ṣe jẹ́ nìyẹn. Ṣé gbogbo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátá. Ẹ jẹ́ kí lọ attend sáwọn màmí tó fẹ́ bá mi rajà. Ẹ ẹ̀yin tẹ́ wọ́n mi náà, ẹ wá rajà.
Bó ṣe jẹ́ nìyẹn. Ó dàbọ̀, ẹ ṣeun gan ni o, ire o.